Bó ṣe lọ ní this aya tẹ́ ń wò yìí ni aya yìí sọ̀kalẹ̀ nígbà tí Zaid jẹ́ adopted son Muhammad. Adopted son Muhammad ní Zaid. Zainab ó jẹ́ cousin Anobi. Zainab ní cousin Anobi. So Rasulullah ó fẹ́ fẹ́ Zaid fún Zainab, ṣùgbọ́n Rasulullah ní Zaid ní Zainab fọ́ fún bọ̀ ńgbà yẹn. Mo rò pé Zainab kò lára, kò lọ́mú, gbogbo nǹkan ẹ̀ ò dáa ńgbà yẹn. So gbà tí Rasulullah wá introduce Zaid fún Zainab pé kó fẹ́, Zainab wá ní kíni eléyìí kéré sí mi náà, mi ò lè fẹ́ èèyàn báyìí, ó kéré. So aya wa sọ̀kalẹ̀. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ open mind yín kọ́rọ̀ ilé yé yín dáadáa o. Story yìí máa lọ dùfà o. So nígbà tí Zainab wá yarí pé òun ò lè fẹ́, pé ó kéré sóun, pé ọmọ kò sí ní level, so aya Allah wá sọ aya kalẹ̀. So aya yẹn ní Quran 33 aya 36. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí aya yẹn sọ. So aya yẹn ní, "It is not for a believing man or woman when Allah and his messenger decree a matter." Aya yìí sọ wípé kò lẹ́tọ̀ọ́ fún onígbàgbọ́ mùsùlùmí àti mùsùlùmí obìnrin àti obìnrin àti tọkùnrin pé nígbà tí òun Allah bá sọ nǹkan àbí tóun Rasulullah bá sọ nǹkan, to have any choice in that matter, ipe n tóun bá ti sọ àbí tí Allah bá ti sọ, ipe ẹ̀ ní ẹ̀tọ́ láti yí ohun padà àbí láti máa sọ wípé, "Ah, kò rí bẹ́ẹ̀ náà, ah, ah, mm-mm." Tá Allah bá ti sọ, tí Rasulullah náà bá ti sọ, bó ṣe rí nìyẹn. Ah, fún ẹ̀yin mùsùlùmí lẹ́tọ̀ọ́ láti máa rò ó bóyá ká ṣe àbí ká má ṣe. Ń tá bá ti sọ fún yín ní kẹ́ ṣe. Ó wá ní, "Indeed, whoever disobey Allah and his messenger has clearly gone far astray." Ó wá ní ẹnikẹ́ni nínú ẹ̀yin mùsùlùmí òdodo tí ò bá ti gbọ́ ohun tí Allah àti Muhammadu sọ, ẹni yẹn ti di.
Ẹ bá fi ìyá wa lọ́rùn lẹ́ o, ẹ má pọ́n wọn náà.
Ìyá wa ti ní kọ̀, ìyá wa ti ní kọ̀.
So So aya yìí ni Allah àti Muhammadu fi kí Zainab, tí Zainab ò fi ní choice mọ́ tó fi gbà láti fẹ́ Zaid, ìyẹn adopted son Muhammadu.
Wọ́n ti padà dé.
So ọjọ́ wedding, a ṣe wedding fún Zaid. Muhammadu ló jókòó bíi bàbá ọkọ. So a ṣe wedding fún àwọn méjèèjì, everything dẹ̀ lọ successfully, everything lọ. So on one fateful day, ọjọ́ burúkú, ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí n gbé síta. So ẹ jẹ́ kí n aṣọ òrìṣà ṣọ́ ti send ẹ̀ sí àbí kí n sáré forward ẹ̀ sí aṣọ òrìṣà?
Ìyá mi, mo wà pẹ̀lú yìí, gbogbo àtọ́ yín, kílẹ̀ sọ.
Ṣọ́ ti send ẹ̀ sí yín? Mo fẹ́ forward ẹ̀ sí yín sìn.
Ok, ẹ forward ẹ̀ sí mi, máa gbé jáde.
Ẹ jẹ́ sáré Ẹ sáré hi mi kẹ́ bá mi gbé síta.
Ok.
Mo ń bọ̀, aṣọ òrìṣà. Ok, mo ti rí, mo ti send ẹ̀. So lẹ́yìn tá a ṣe wedding tán, tí Allah tó ti fa Zainab àti Zaid, tó ti fà wọ́n papọ̀, ẹ má gbàgbé, Allah ti fa Zainab àti Zaid papọ̀. Ó ti sọ wípé òun lòún fún wọn ní, ó ti fún wọn lẹ́tọ̀ọ́ kán fẹ́ra wọn, everything. A dẹ̀ ti ṣe wedding, wedding ti lọ, wọ́n ti ń gbéra, wọ́n ti ń bára wọn ṣe, wọ́n ti ń gbé lálàáfíà. So on one fateful day, Rasulullah lọ sí ilé adopted son ẹ̀, ó fẹ́ lọ kí. So ìgbà tó délé adopted son ẹ̀, kò bá Zaid nílé, Zaid ti jáde. Ìyàwó Zaid ṣẹ̀ wẹ̀ tán, tá à ń pè ní Zainab. During that time, kò kí ń sílẹ̀kùn, curtain ni wọ́n máa fi ń ṣe lẹ̀kùn. Desert, ẹ̀yin tó bá rí bọ́n ṣe ń kọ́ ilé ní during that period, we are talking about 1,500 years ago, desert níbẹ̀ yẹn bí wọ́n ṣe ń kọ́lé ńgbà yẹn. So Rasulullah wá dé ilé Zaid, kò wá bá Zaid nínú ilé. Ó wá dúró sẹ́nu ọ̀nà, ó wá ń kí wọn pé, "Ẹ kú lé o, ẹ kú lé o, ta ló wà nílé o?" Zainab wá ń dáhùn, ó ṣe ẹ̀wẹ̀ tán ni, ó fẹ́ máa wọ aṣọ. Zainab wá ń dáhùn pé, "Rasulullah, mo kí yín o, mo ń bọ̀ o, mo ń bọ̀, mo ń wọṣọ lọ́wọ́." Atẹ́gùn kan wá fẹ́, atẹ́gùn yẹn ní agbára, ó wá fẹ́ curtain. Bó ṣe fẹ́ curtain yẹn, bó ṣe bí Rasulullah ṣe rí ìwòwò Zainab nìyẹn. And mi ì fẹ́ kẹ́ ẹ gbàgbé nǹkan kan. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, torí mo narrate story náà lánàá, àwa obìnrin, ṣe mọ̀ pé tá a bá ti fẹ́ ọkọ, táwọn bàbá wa ń tán ṣe ti bí, body á máa develop, ìdí á máa yọ. Ẹni tí ò nídìí tẹ́lẹ̀, ẹ̀ kàn déédéé rí pé ẹ̀yìn ń yọ.
Iwájú náà ń yọ. So during the period tí Rọ̀ṣúlù, tí Zaid àti Zainab fẹ́ra wọn, bàbá ti ń pump omi sí ara Zainab. Zainab, iwájú Zainab ó ti jáde dáadáa, ẹ̀yìn Zainab náà ó ti jáde, figure eight ó ti dé, so body ti change. So bí atẹ́gùn ṣe fẹ́ báyìí tí Rasulullah tó rí Zainab báyìí, ta ló ti rí bí ojú Jerry, tí Jerry bá rí wàhálà báyìí tí ó tó máa tanná ní pam pam pam, ojú Muhammadu tanná pam pam pé ẹ́ Zainab ló ti kún wájú, ló ti kún lẹ́yìn báyìí. Olódùmarè o! Àyà kankan, Allah kan sọ nǹkan kan ni, ó ní ìbùkún ni fún ẹni tí àyà kan sọ̀kalẹ̀ ní that moment wípé ìbùkún ni fún ẹni tí ń yíni ní ọkàn padà. Bí Rasulullah ṣe rí Zainab, Muhammadu sọ wípé lójú ẹsẹ̀ pé ha, ìbùkún ni fún ẹni tí ń yíni ní ọkàn padà, ìyẹn Allah. So bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, Zaid wá padà, Rasulullah wá padà lọ, ó fi lélẹ̀. Ṣùgbọ́n bí bàbá ṣe ń lọ, ọkàn bàbá ò balẹ̀ mọ́. Àwọn nǹkan tó rí ẹ̀dẹ̀ mọ̀ pé tá a bá sọ̀rọ̀ nípa òdo òdebẹ̀dẹ́ẹ̀bẹ̀, Rasulullah ní anything under skirt, ẹ ti mọ̀ yẹn. Bàbá, ara bàbá ò balẹ̀ mọ́, bàbá ń bá ti bí fa wàhálà ni. So Zainab wá, nígbà tí Zaid wá dé, ó wá sọ fọ́kọ ẹ̀ pé, ah, your adopted father ẹ wálé o, pé ó kí ẹ o. Ìyẹn wá ní, ah, ó wá, kò dẹ̀ sọ pé òun bọ̀ wá. Ní kí ló sọ? Zainab wá sọ fún Zaid pé ó sọ wípé ìbùkún ni fún ẹni tí ń yíni ní ọkàn padà. Zaid wá wò pé, ah, irú ọ̀rọ̀ wo ni bàbá wa sọ yìí, ìbùkún ni fún ẹni tí ń yíni ní ọkàn padà? Ọ̀rọ̀ yẹn ò yé, kò tètè yé Zaid. So Muhammadu padà sílé, ṣùgbọ́n ojú bàbá àti ọkàn bàbá kò kúrò lára Zainab mọ́. Bàbá ti rí wájú, bàbá ti rẹ́yìn, gbogbo ẹ̀mí bàbá, bó ṣe máa jẹ iṣẹ́ Zainab ló wà, ara bàbá ò balẹ̀ mọ́. So bàbá Suratu, bá mi gbé kinní yẹn síta káwọn èèyàn má rò bóyá kan parọ́ ni o. Story yẹn, kẹ́ bá mi gbé síta kán lè máa wí lórí screen, káwọn náà lè máa kà pẹ̀lú mi, kájọ máa kà papọ̀.
Ẹ máa gbé síta, ó wà níbí báyìí. Mo fẹ́ kí kẹ narrate tẹ̀tàn ká mi lè gbé sójú screen, mo ṣe gbé lójú screen, màá fi fóònù mi kejì sí ni.
Ok, so nígbà tí Zaid àti ìyàwó ẹ̀ Zainab tán wá padà, àtìgbà tí Rasulullah ti wá wá, nǹkan Zaid ò lè mọ́, Zaid ò lè gbẹ́ǹṣì Zainab mọ́. Ah, irú wàhálà wo leléyìí? Anytime tí Zaid bá fẹ́ bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, wọ́n á kọrin kọrin, wọ́n á lùlù, wọ́n á lu gángan, wọ́n á lu ṣẹ̀kẹ̀rẹ̀. Bàbá kọ̀, bàbá ò dìde o. Ah, irú wàhálà wo leléyìí? Zaid wá ti ń bínú, Zaid ti ń kanra pé, ah, anytime tí bàbá bá fẹ́ gbẹ̀ǹṣì, wọ́n á gbé bàbá jó, kíní ò dìde. Ah, Zaid wá béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé, wá, Rasulullah wá sílé? Bẹ́ẹ̀ ni. Kí ló sọ? Ó sọ wípé ìbùkún ni fún ẹni tí ń yíni ní ọkàn padà. Ah, ọpọlọ Zaid kan ó kàn jí ni pé, ah, nǹkan ti ṣe mí, Rasulullah ti fi nǹkan ṣe mí. For some months, like 3 months, nǹkan Zaid ò dìde. So Zaid wá lọ bá adopted father ẹ̀ wípé òun ti yọ̀ǹda Zaid fún ó ti mọ̀ pé ojú Rasulullah ti wà lára Zainab. Ẹ má gbàgbé o, cousin ẹ̀ ní Zainab o. So aya kan wá sọ̀kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Quran 33 aya 37 síta, kẹ́ jẹ́ ká ka nǹkan tí aya yẹn sọ.
33, 37, 36 lélẹ̀, ṣé ká kọ́ kà náà àbí?
Mo ti ka ilé already, 37 kẹ́ gbé wá síta ń sìn. So ìgbà tí Zaid ti wá mọ̀ pé ojú bàbá ti wà lára Zainab, ọmọ ọgbọ́n ni Zaid, ó dẹ̀ ti ẹ mọ̀ pé èèyàn tó ní parent wàá mọ orí èèyàn tó ní náà, ó mọ̀ pé nǹkan ti ṣe òun, Rasulullah ti like Zaid or Zainab. So aya yẹn wá sọ̀kalẹ̀ nígbà tí Zaid tó lọ bá Rasulullah, àwa sọ aya kalẹ̀. Ibo ló ń wọ̀ lọ? Ibo ló ń bọ́ síta, bọ́ síta, bọ́ síta, bọ́ síta. So ẹ bá mi gbé aya yẹn káka. So ẹ mọ̀ wípé Zaid ti wá ń kanra, ẹ̀yin náà ti mọ ọkùnrin náà, ọkùnrin ò lè dé bẹ́ẹ̀, ọlọ́mọjà rí wàhálà títí ibi tí bàbá kọ́ tí bàbá ò dìde mọ́, ó ti bá kanra dé, ó ti bá bínú dé pé ah. So Zaid wá lọ sọ fún Rasulullah wípé òun ti yọ̀ǹda Zainab fún kóun náà yọ̀ǹda nínú kinní mi tó dìmú. Bàbá, ẹ fi kinní mi lẹ̀, mo ti yọ̀ǹda Zainab fún yín, ẹ máa mú Zainab. Ọ̀ ní ah, irọ́ o, lọ fẹ́ yàwó ẹ̀, òun ò mọ̀ ń pa ẹ̀ o. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àyà yìí sọ. This is Quran 33 ayah 37. Ó ní, "And remember O prophet, Allah ló ń sọ̀rọ̀ níbí báyìí o. And remember, O prophet, rántí o, ìrẹ Muhammadu, when you said to the one for whom Allah has done a favour and you have done a favour. Ó ní nígbà tó o sọ fún Zaid, ẹni tí Allah ti ṣe ojú rere fún, tí ìwọ náà dẹ̀ ti ṣe ojú rere fún, keep your wife and fear Allah. Allah ń sọ fún Muhammadu kó keep wife. Ẹ bá mi bèrè pé wife wo ló ní Allah ń try láti sọ mí báyìí? Zainab. Láàárín some seconds, Allah ti ṣe matchmaking láàárín Zainab àti Rasulullah. Allah wá ní, keep your wife and fear Allah. Aya yìí ni tó sọ̀kalẹ̀ o. Ó ní why concealing within yourself what Allah was going to reveal? Ṣé ẹ mọ̀ wípé Muhammadu ti fọ́ fún Zainab, ṣùgbọ́n ìtìjú táwọn ayé fẹ́ sọ kò jẹ́ kó lè sọ ọ́ síta pé a ti gbọ́, mo gbàyàwó adopted son mi, ah, ìtìjú lélẹ́yìí. So Allah wá ń sọ fún Rasulullah wípé, ah, kílé tó jú ń tiẹ̀, kílé tó ń mú pamọ́? Mo sì máa padà sọ fún ẹ náà, má fọ́ náà, Muhammadu, má fọ́, máa padà fẹ́ Zainab fún ẹ. Kílé tó ń hide ẹ? Má hide ẹ. Kẹ́ ẹ bá gbé Allah tóbi o. So ó ní why concealing within your heart what Allah was going to reveal? Ó wá sọ wípé, and so you were considering the people. Ó wá ń wo nǹkan táwọn èèyàn máa sọ pé irú ìwà ìtìjú wo ni èèó lòjíṣẹ́ Allah, èèó Rasulullah, pé irú ìwà ìdọ̀tí wo ló wù yìí. So Allah wá sọ fún pé, ọ̀gbẹ́ni, má fọ fún gbogbo nǹkan táwọn èèyàn fẹ́ sọ, tèmi ni kò gbọ́, gbàgbé tí àwọn èèyàn fẹ́ sọ. Kẹ́ ẹ lè mọ̀ pé Allah àti Muhammadu wọn ò ní tìjú. Ẹ jájẹ̀wé lọ. So whereas Allah was more worthy of your consideration. Allah wá ní tèmi ní, èmi ní kó máa rò tèmi, ṣáà máa gbọ́ tèmi o. Kò sí tó bá wù anybody ìwọ̀fà lẹ́nu, tó bá wù anybody kó fẹnu ẹ̀ sọ. In tèmi bá ti ṣáà ti fẹ́, tó bá ti ń ṣe, o ò ní problem. Ṣe rí relationship tó ṣì wà láàrin Allah àti Muhammadu? Do you know during that period, Allah fi gbogbo affairs gbogbo àgbáyé kalẹ̀, affairs Muhammadu nìkan ló ń gbọ́. Ó fi àwa Yorùbá kalẹ̀, ó fi Áfíríkà kalẹ̀, ó fi Amẹ́ríkà kalẹ̀, ó fi all those five continents kalẹ̀. Muhammadu làlá lọ jókòó tì. Affairs Muhammadu báyìí ni Muhammadu wa, Allah àti Muhammadu náà jọ ń ṣe wọléwọ̀de. Muhammadu wá fi gbogbo, Allah wá fi gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ tó kù, ó wá fi kalẹ̀, ó wá ń gbọ́ affairs èèyàn kan ṣoṣo. Ẹ̀yin èèyàn, ẹ sọ fún wa pé wèrè làlá ní comment section, wèrè làlá. So ẹ já continue. You were considering the people. Ó wá ní whereas Allah was more worthy of your consideration. So when Zayd totally lost interest in keeping his wife, bàbá ò dìde, wọ́n gbé bàbá jó títí tí bàbá ò dìde. Zayd wá lóun ò ṣe mọ́, ó wá ní òun ti yọ̀ǹda, òun ò ṣe mọ́. Wọ́n wá ní when Zayd totally lost interest in keeping his wife, we gave her to you in marriage. Ṣe rí bí Allah ṣe ṣe matchmaking? Ah, ẹ̀yin èèyàn, ẹ fàlà, ẹ fàlà ní lépè kankan sálẹ̀, ẹ fún lépè kankan, ó deserve èpè. Òun ló fẹ́ Zaid àti Zainab papọ̀. This same Allah ló tún wá gba Zainab kúrò lọ́wọ́ Zaid, ó tún wá fi fún Rasulullah. Kí ló dé tí òkúkú jẹ́ kí Rasulullah fẹ́ from the beginning, tó ṣẹ̀ tún wá gbà á lọ́wọ́ ẹni tó ti fẹ́, tó tún ṣẹ̀ wá fún Muhammadu? Ṣé ẹ ti rí pé wèrè làlá àti Muhammadu? Ẹ̀yin èèyàn mi, ẹja jẹ̀wé lọ. Ìwọ àfáà tó bá ti rí pé mo parọ́, máa bọ̀ lókè o. Tó bá ti rí pé irọ́ ni mò ń pa, jẹ́ nǹkan tán, kó get ready, kó wá sọ fún mi pé irọ́ ni mò ń pa o. So Allah ṣàṣe matchmaking láàrin yẹn, ó gba ìyàwó Zaid, ó fún Muhammadu kó máa jẹ iṣẹ́. So ẹ̀já kan tí ó ní we gave her to you in marriage so that there will be no blame on the believers for marrying the ex-wife of their adopted son. So Allah ló ń wá ṣe léyìí so that ẹ̀yin mùsùlùmí òdodo, tẹ́yin náà bá gba ìyàwó adopted son yín, kò ní sí ẹjọ́, kò ní sí wàhálà. So gbogbo ẹ̀yin àáfàá, ẹ̀yin sheik, táwọn ọmọ ti kọ́, táwọn ọmọ wa tán wá kéwú lábẹ́ yín, tẹ́ wá gba ìyàwó àwọn ọmọ tó wá kéwú lábẹ́ yín, àwọn ọmọ tó ń rí yín bíi bàbá, tó ń rí yín bíi mentor, ẹ lè gba ìyàwó wọn. Allah ṣe láṣẹ fún yín. Ẹ̀yin àṣeyík, ẹ̀yin imam, ẹ lè gba ìyàwó gbogbo àwọn ọmọ tẹ́ kó sábẹ́, tẹ́ kọ́ ń kéwú. Ẹ̀tọ́ fún yín ni, Allah ló ṣe lẹ́tọ̀ọ́ fún yín. So wọ́n wá ní after adopted son, after their divorce, and Allah's command is totally binding. Wọ́n wá ní lẹ́yìn ọ̀rọ̀ tá Allah bá ti sọ, kò sọ̀rọ̀ míì mọ́, kò ẹ má bá wa jiyàn mọ́. So ẹ jẹ́ ká jẹ̀wé lọ. So ẹ wá bá mi gbé Quran 33 aya 50 síta.
Ẹ kálẹ́ o.
Sorry.
Ìyá wa, ẹ kalẹ́, ìyá wa Àmínà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú ìtẹ́já narrate story ìtàn, ẹ máa bá wa sọ̀rọ̀, ẹ má bínú mà. Ẹ káàbọ̀, ìyá wa. Ṣé ẹ ń gbọ́ story yẹn ni?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé ẹ ń fọkàn bá lọ?
Ha. Eléyìí tún gbẹnu ta o.
Eléyìí lágbára, èmi gan, ìyá mi, ó ní agbára. So ẹgbẹ́ Quran 33 aya 50, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá Allah tún sọ ń bẹ̀ yẹn.
Sis, quick one. Èmi ní pẹ́ bọ́lẹ̀. Mo máa wà lọ́dà comment section. Bẹ́ẹ̀ yẹ kí bí ní kíní. Ẹ jọ, Islamiyà wo lẹ attend tẹ́ fi narrate gbogbo nǹkan tẹ́ narrate?
Mo kà á ní, ìyá mi, èmi ka Quran ní. Ṣe mọ̀ pé àwa, ẹ̀yin ka Quran gẹ́gẹ́ bí mùsùlùmí, èmi ka Quran bí ẹni tí ó ní ọpọlọ. Mo fi ọpọlọ tèmi jókòó tì ní mo fi kà á.
Allah Akbar, Allah Akbar.
Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Títóbi fọlọ́run.
Quran 10 gbọ́ àṣẹṣọ.
Títóbi Ọlọ́run.
Quran 33 aya 50.
32.
Gbogbo ẹ̀ dẹ̀ dùn mọ́ yín lẹ́nu mọ́rọ́mọ́rọ́. Mo tẹ̀ rò pé season film lẹ́ ń sọ ni.
Ìyá mi náà ẹni sùúrù náà, ìyá mi náà ẹni sùúrù, àdìs àti Àmì náà ẹni sùúrù.
Mi ò mọ̀ pé. Daddy.
Tí Quran bá sọ, tí àyà Quran bá sọlẹ̀, ó máa ní tẹ̀sí ìdí táyà fi sọ̀kalẹ̀, àwọn àti àwọn àáfà tó wọ́n dẹ̀ ṣàlàyé nípa àyà yẹn sọ̀rọ̀ mi yé yín.
Daddy.
So kì í ṣe nǹkan tó jẹ́ tuntun. Ẹ̀yin àyà Quran tán bá kà sí yín létí lẹ́yìn máa wo ẹ̀ kí ń wo àwọn nǹkan tó fà á tí nǹkan yẹn fi sọ̀kalẹ̀. Ṣùgbọ́n àwọn àyà Quran yìí, tẹ́yìn gan bá kà á, ẹ kẹ́yìn náà béèrè pé kí ló dé tí Allah ń gba ìyàwó àbúrò ẹ̀, ọmọ tó ànábì gbàtọ̀, bó ló ṣe ṣẹlẹ̀? So ẹ̀yin ò ní ka gbogbo nǹkan tó máa ń kà sí létí, ó máa dàbí fíìmù létí pé ẹ gbọ́ rí, torí pé ẹ̀ nílẹ̀ lẹ́ti kà á. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So Quran kílẹ̀ ní gbé wá àṣẹṣe, má bínú.
Quran 33 aya 50.
Ok, 350, ok.
Ìyá mi, gbogbo nǹkan tí n bá kà, ẹ kọ́ kalẹ̀, yín náà ẹ lọ kà ó.
Eléyìí tún shock mi o.
Ṣe bí Quran wà nínú ilé yín?
Ah, ah, ó wà wájú mi right now.
Ẹ kà, ẹ kà, ẹ kà gbogbo nǹkan tí mo ṣe, ẹ kà. Tí n bá ti parọ́, ìyá mi, ẹ expose mi tí n bá parọ́.
Ẹ jọ, inú mi dùn bí ìyá wa mi sọ pé bí wọ́n ṣe sọ pé mo ń bọ̀, mo ń bọ̀.
Mo lè mo lè ká, mo lè má lè mọ mí ni ẹ̀. But ṣé ayé yìí tó ṣẹlẹ̀ lálẹ́ yìí, it's a big challenge fún mi láti lọ download English Quran and both English and Yorùbá.
Mo ń bọ̀.
Màá lè download ẹ̀, màá lè fi verify gbogbo nǹkan tẹ̀ sọ.
Ìyá mi náà ìyá wa mi náà
Sá.
English gbogbo wa ni.
Ẹ ṣe ẹ ok Arabic Quran lẹ ní, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
So tẹ bá ka Arabic yẹn, ṣé ẹ lè ka?
Mo lè ka.
Ẹ wàá mọ̀ túmọ̀ ẹ̀?
Èèyàn kò ń ṣe gbogbo túmọ̀ àyà Quran lèèyàn lè mọ̀. Quran is as in is big enough.
Ah.
Àwọn tó ń jókòó tí tán fi ń ṣiṣẹ́ ṣe wọ́n mọ̀.
Irọ́ o. Irọ́, it is not big o, it is not big. Reason tí wọ́n fi ń parọ́ fún wa gangan gangan nìyẹn. A ti depend life wa, a ti gbé lé àwọn àáfàá yẹn lọ́wọ́, àwọn àáfàá yẹn, and they are jobless. Ẹ ò lè expect kán sòdodo fún wa, ibi tán ti ń jẹ nìyẹn náà. Ìyá mi náà, mo láyọ̀ láti sọ fún yín pé ẹ kúra yín kú oríire pé ẹ jam show yìí lé ní. Ṣé ẹ ṣẹ̀ wá síbí for the first time ni?
Big Daddy mi kan ló invite mi wá bí because mo ń ṣe live lẹ́nìí, so ọ̀rọ̀ yẹn kàn tiẹ̀ wọ́ wá bákanbákan, so I have to be here all because of him, because mi ò lè mi ò lè mú mọ́ra pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀ ànábì bíi pé wà ń bẹ̀ nígbà tó bá ànábì àbí story yẹn ṣojú gbogbo yín, because I was shocked.
Ẹni tó invite Ẹni tó ẹ ṣe sùúrù. Ah, ẹni tí ṣe ẹni tó invite yín wá síbí, ẹni yẹn ó nífẹ̀ẹ́ yín. Now bá ṣe máa ṣe lélẹ̀, ẹ̀yin sọ pé ẹ ní Arabic lọ́wọ́, but ẹ ò mọ ìtumọ̀ ẹ̀, but ẹ yẹ kí n bí ẹ lọ school now.
Bẹ́ẹ̀ ni sir.
Now, as a learned person, ṣé ó make sense kéèyàn máa recite nǹkan, kó máa kà nǹkan without understanding the meaning?
Not it's a good it's a good question.
Ẹ ṣe sùúrù, nǹkan tí n bá nǹkan tí n bá bí yín ni mo fẹ́ kẹ́ ẹ dáhùn, ẹ jọ̀ọ́. Ẹ má yẹ ká long tí.
It's a good question. Yes, it's not good enough. If you are saying something, you have to know the meaning.
It's not good. Now You have to understand. Ṣé mo lè fún yín níwèé ní pé ẹ jọ̀ọ́, ẹ sáré bá mi sign kínní, ẹ sign kínní, tí ẹ ò dẹ̀ go through ẹ, kẹ́ ẹ dẹ̀ sign ẹ?
I have to understand the content before I could do anything on it.
That is what is happening. Reciting the Arabic, nǹkan tó ń sọ pé kẹ́ máa ṣe àmì. Mo ní àyà kan tí mo fẹ́ kà lénìí, ṣe get? Mo ní àyà ẹyọ kan tí mo fẹ́ kà lénìí, Suratul Kautsar, òun mo fẹ́ kà lénìí. So Ọlọ́run dẹ̀ ṣe, ìyàwó àmì náà ẹwà ń bì. Tí n bá ṣe tán sìn, ẹ̀yin ni mo máa ní kẹ́ ẹ kà á. Mo dẹ̀ believe pé ó yẹ kẹ́ ẹ lè mọ̀ túmọ̀ ẹ̀, but mo fẹ́ kí ìyàwó tó ń ka Quran yẹn káwọn through. Tó bá ti ṣe tán, èmi á wá ní kẹ́ ẹ ka àyà yẹn. So màá wá ní kẹ́ ẹ fún wa ní ìtumọ̀ àyà yẹn, òun ló máa jẹ́ kẹ́ ẹ lè understand. Mo kàn fẹ́ help yín díẹ̀ ni.
Báwo mo ṣe fẹ́ fún yín ní ìtumọ̀ àyà tí mo sọ fún yín pé mi ò mọ ìtumọ̀ gbogbo Quran?
No. No, eléyìí ẹ máa mọ̀ náà, ẹ máa mọ̀.
Mo kàn lè ká bọ̀, mo lè má mọ̀ mí ní ẹ̀.
Ẹ máa mọ eléyìí, ẹ máa mọ eléyìí. Ẹ kí n ẹ máa mọ̀.
But I pray you people did not show me other side of Quran because ẹ jọ̀ọ́.
We are not showing you. Ṣé Quran ní other side ni?
Ah, kò sí nǹkan téèyàn ò lè ṣe o, táwọn èèyàn ò lè ṣe o to prove themselves right.
As in Nǹkan tó yẹ mean by other side ni pé bí a fake Quran.
Bẹ́ẹ̀ ni.
Ah ah, láéláé àní ṣerú ẹ. Kí la fẹ́ gbà ń bẹ̀?
Kí la fẹ́ gbà ń bẹ? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ ti wà pẹ̀lú wa rí. Ṣáà ti fíjọ́ kan display anything sórí bíi tó jẹ́ fake rí? Tó bá jẹ́ bá a ti display rí, ẹ sọ pé yes. Tí a ò bá display rí, ẹ sọ pé no. Mo fẹ́ kẹ́ ẹ wò sàlẹ̀.
Àwọn náà ní Quran àkàkà tọdọ ọwọ́ sí wọn, wọ́n gbé jáde.
Ẹ ti So mo fẹ́ kọ́ jẹ́ kí ancestor parí nǹkan tí wọ́n ń ṣe. So èmi fẹ́ mọ̀ọ́mọ̀ ka Quran yẹn. Reason tí mo fẹ́ ṣe fún ìyá wa Àmínà àtàwọn tó wà níbí ni pé wọ́n á lè learn, ó máa help wọn, wọ́n á lè understand Quran fúnra ara wọn. Pẹ̀ ṣe rí nǹkan tí mo fẹ́ gbé wá yẹn, ó máa jẹ́ kẹ́ understand Quran. But ancestor, ẹ parí pẹ̀lú wọn, mo sì fẹ́ sáré drop video kan sí i, ṣe get? So ìyá mi náà, ẹ wà níbí, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n ń kà. Ẹ ṣe, mò ń bọ̀.
Ẹ ṣeun ms, ẹ ṣeun gbogbo lé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé ọ̀gá wa gbúdọ̀ fún message yẹn, so ẹ jẹ́ kí ká continue pé mo ní break. So ìyá wa Aminat, èmi máa yọ yín kúrò nínú ẹ̀sìn ìgbèkùn. Èmi mo máa mú yín kúrò nínú àlá, nínú wèrè àlá. Bàbá ìyá mi, téèyàn bá ní làákàyè tí ọpọlọ kí Olódùmarè, àwọn obìnrin la nílò ọpọlọ tó ráwa là ń tọ́ ọmọ. A máa tọ́ ọmọ ọkùnrin, a máa tọ́ ọmọ obìnrin. Tí àwọn obìnrin ò bá ní ọpọlọ, ọpọlọ wo la fẹ́ fi tọ́ ọmọ?
Ma'am, ma'am, sis, sis, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ma, Yes.
Please, I don't know if you can stop talking like that, because ṣe rí ọ̀rọ̀ yìí kò nídìí kéèyàn lo insultive words before we get all this thing right.
All right.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ wèrè ní àlá, wèrè ní kinní kan. You can pass your message without saying all that. Like seriously, please.
All right. All right. All right. All right. Ẹ ṣeun, ẹ ṣeun.
Tí ẹ gbóhùn sókè o, nǹkan tẹ́ ẹ sọ, ìyá má bínú, ó ti yé wa. Ibi tẹ́ ẹ ti ń bọ̀, ó yé wa. Fúnra yín náà lẹ́ padà tú ẹ̀yin náà ẹ̀ dì lẹ́fù yín ń bọ̀ bá yá. Ẹ máa júwe àlà bó ṣe jẹ́ gangan.
Ẹ ṣeun.
Ìyá wa, ṣé wàá mẹ́ gbóhùn sókè?
Mo wà bẹ́ẹ̀, ẹ ṣeun. So this is Quran 33 ayah 50. Nígbà táwọn èèyàn wá ń kùn, táwọn ará àdúgbò ń kùn pé irú ìwà wèrè wo ni Muhammadu wù yìí? Ah ah, adopted son ẹ, oníyàwó 13, ó dẹ̀ máa ń bá wọn sùn. Rọ̀ṣùlẹ̀ máa ń wọlé pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ mẹ́sàn-án lẹ́ẹ̀kan ṣoṣo ni, tó máa bá wọn sùn lẹ́ẹ̀kan ṣoṣo. Ó máa wọlé ti àwọn ìyàwó ẹ̀ mẹ́sàn-án, á wọlé, á wọlé, á wọlé, á dẹ̀ ṣe pé ládùúrú ìyàwó tó o ní, ó sì tún láyà láti gba ìyàwó adopted son yẹn. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fẹnu gúnlẹ̀ kiri pé, "Ah, irú ìwà ìdọ̀tí wo ni Rọ̀ṣúlù láì wù yìí?" Èèwọ̀ òjíṣẹ́ ńlá, èèwọ̀ tó fi sọ fún wa pé ìwà náà fi ròyìn ànábì, ìwà ànábì ló dáa jù, ṣóun ló wá yẹ kó wùwà ẹ̀gbin, ìwà ìdọ̀tí? Ah, aya kan sọ̀kalẹ̀ ní gbòòsà. Subhana aya yẹn
Allah Akbar.
Aláwa ìyá mi, Allah kan sọ̀kalẹ̀ ní gbàm. Ẹ̀gbọ́n táyà yẹn sọ.
Ah, àwọn ilé gbé fún yín o.
ó ní prophet Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Ó ní, "Ho prophet." Allah sọ̀rọ̀ ni o. Ìyá mi, ẹ bá wa mú tẹ̀jẹ̀, má bínú, àwọn èèyàn pọ̀ tó ń gbọ́. Ẹ ṣeun. Àyà kan sọ̀kalẹ̀ ní gbàm. Ó ní, "Ho prophet," ìrẹ́ o Muhammadu, "we have made lawful for you your wife to whom you have paid their dowry." Ó ní a ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ kó o máa kó ìbásùn fún àwọn ìyàwó ẹ tó o ti san owó orí wọn, tó o ti san full ní àsantán owó orí wọn, as well as those bond women in your possession, àtàwọn ẹrú obìnrin tó wà ní ìkáwọ́ ẹ, máa kó okó fún wọn. O lè máa dó wọn táwọn ìyàwó ẹ tó bá ti rí i pé àwọn ìyàwó ẹ ò fẹ́ ṣe wọ́n ṣe mọ̀nàmọ́ná. Àwọn ẹrú tí mo ti yọ̀ǹda fún ẹ, máa kó okó fún wọn nìṣó, mo fún ẹ láṣẹ. Ó wá ní whom Allah has granted you, àwọn ẹrúbìnrin tá Allah ti fún ẹ, aṣẹ́lẹ̀tọ̀ fún ẹ, máa kó ìbásùn fún wọn nìṣó. Ẹ̀yin èèyàn, ẹgbẹ́ alátòbí ń sàlẹ̀, ẹgbẹ́ alátòbí ń sàlẹ̀, Allah ń ṣe bẹ́bẹ́. Ó ní, and you are allowed to marry the daughter of your paternal uncle. Allah tó wá ṣe lẹ́tọ̀ọ́ ní father side Muhammadu, gbogbo obìnrin tó bá ti wà ní father side ẹ̀, kó máa kó okó fún wọn nìṣó. Oko Muhammadu ò ní full stop. Anything tó bá ṣáà ti lè jẹ́ nǹkan tó lanu báyìí, Muhammadu a ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ. Ìwọ kan máa ṣe kí ni? Máa bá iṣẹ́ nìṣó, máa do anything doable nìṣó. Ó ní marry the daughter of your paternal uncles and aunts. Gbogbo àwọn ọmọ ilé ní father side ẹ, àwọn obìnrin wọn, ọkùnrin wọn, máa kókó nìṣó fún wọn nìṣó. Ó wá tún ní and the daughter of your maternal uncles and aunties, ní ìdílé ìyá ẹ o, gbogbo àwọn ọmọ àbúrò ìyá ẹ, àwọn ọmọ ẹ olókùnrin lóbìnrin, a tún ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ, kó ìbásùn fún wọn ẹni àwọn tó bá ṣe wù ẹ́. Bí bàbá bá ti dìde, ìwọ kan máa wọnú wò nìṣó. Allah ló ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ. Ah, ẹ̀yin èèyàn, ẹgbẹ́ alátòbí, ẹgbẹ́ alátòbí inú comment section. Tí n bá ti rọ́wọ́ yín, mi ní kàmọ́ o. Ẹgbẹ́ alátòbí, ẹgbẹ́ alátòbí, Allah ń ṣe bẹ́bẹ́. Ó ní so whom Who have emigrated like you also. Ó wá sọ fún wípé àwọn, ó ní àwọn ẹbí ẹ̀ tó emigrate kúrò ní Mecca tí wọ́n jọ lọ sí Medina. Ó ní also allow for a marriage is a believing woman who offers herself. Bírú màmá mi Aminat sìn, ká ní pé ìgbà ayé Mọ̀súlù láì ní, ká ní pé àwọn náà offer ara wọn fún Rọ̀súlù láì lọ́fẹ̀ẹ́, tẹ́ mọ̀ pé mùsùlùmí òdodo ni wọ́n. Ká ní pé wọ́n lọ bá Muhammadu sí pé, "Ah, èmi ò believing woman ni mi ò, mùsùlùmí òdodo dáadáa ni o, Allah pa á láṣẹ kó lá ìyá mi." Ẹni obìnrin, ìbáà jẹ́ wèrè, ìbáà jẹ́ sínwín, ìbáà jẹ́ dídìnrìn, tó bá ti ṣáà ti lè offer ara ẹ̀ fún Muhammadu, who have ẹ̀mí tó ní òní, if he ó ní also allow for marriage is a believing woman who offers herself to the prophet without dowry. Kò ní fún Ẹ nílò àti sanwó orí ẹ o.
No. Ah, e go finish o.
Ẹ bá mùsùn bàbá, ẹ dákun, ẹ bá mùsùn bàbá jọ ẹ ṣe.
Ẹ nílò láti sanwó orí ẹ o. Ẹni obìnrin kóbìnrin tó bá ti offer ara ẹ̀ fún Muhammadu, Allah fún Muhammadu láṣẹ àti ní àyè kó máa kó ìbásùn fún wọn nìṣó. Ó wá sọ nǹkan kan, ó ní who offer herself to the prophet without dowry if he is interested in marrying her. Wọ́n wá ní bóyá bàbá jẹ́ iṣẹ́ obìnrin yẹn sá. So ó wá sọ wípé that woman, pé tó bá wá jẹ iṣẹ́ yẹn tán, tí Muhammadu like iṣẹ́ yẹn pé, ah, ọmọ mo kíní, ah, kíní dùn, Muhammadu wá lè fẹ́. Bóyá ó jẹ́ iṣẹ́ obìnrin márùn nínú obìnrin márùn àbí mẹ́fà, eléyìí tó dùn jù, ẹ ṣáà mọ̀, ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ yẹn máa yé yín. Ó débẹ̀, bàbá débẹ̀, ó gbé bàbá débẹ̀ dáadáa. Allah fún Muhammadu láṣẹ, ó lè fẹ́ irú obìnrin bẹ́ẹ̀. Ah, ẹ̀yin èèyàn, ẹgbàá látòbí, ẹgbàá látòbí, ẹgbàá látòbí. Ó ní ẹ wá wo nǹkan o. Ó ní this is exclusively for you, not for the rest of the believers. Ó wá lé kíní tá a wá ṣe yí, gbogbo àwọn ìgbádùn yìí o, Muhammadu nìkan la ṣe fún o. Ah, ẹgbàá látòbí, ẹgbàá látòbí, ẹ̀yin èèyàn, ẹgbàá látòbí sálẹ̀. Muhammadu nìkan la wá ṣe kíní lẹ́tọ̀ fún o. A ṣe lẹ́tọ̀ fún àwọn sàábé, àwọn sọ̀ọ́bà tó kù. Muhammadu nìkan la ṣe lẹ́tọ̀ fún. We know well what ruling we have ordained for the believers in relation to their wife and those born women in their possession. Allah lòun mọ nǹkan tóun ṣe lẹ́tọ̀ọ́ fún àwọn sàábà àti àwọn sàábé táwọn náà ní ẹrú ní abẹ́ tiwọn. Ṣùgbọ́n gbogbo ìgbádùn yìí, ah, Rasulullah nìkan la ṣe fún. As such, there will be no blame on you, and Allah is all forgiving, most merciful. Ẹ̀yin èèyàn, ẹgbàá látòbí, ẹgbàá látòbí. So àwọn ẹ̀tọ́ tí Muhammadu ṣe ní nígbà tó gba ìyàwó adopted son ẹ̀. So àyà yìí sọ kalẹ̀ láti mú kí gbogbo ẹnukẹ́nu àwọn èèyàn tó ń sọ̀rọ̀ kiri pé, ah, ìwà ìdọ̀tí ló wù yẹn. So àyà yìí ló shut mouth wọn pé Allah ti fún mi láàyè láti do anybody tó bá ti gbóbo ẹ̀ wá fún mi, n tó bá wù mí ni mo lè ṣe. Ẹ kàn yé fẹnu yín gbolẹ̀ kiri mọ́. Ẹ bá mi gbé Quran 33 aya 53 síta káfí kásẹ̀ ńlẹ̀. Ìyẹn ó ti tán nìyẹn. Ah, Muhammadu àtàlà even ó dé level kan, ìyá ńlá wa Aisha sọ wípé, ah, ah, kí ló dé tó fi jẹ́ pé gbogbo ohun tó bá ti fẹ́ ni olúwa rẹ̀ máa ń ṣe fún ẹ? Ọmọ yẹn gan wo Rọ̀ṣùlà títí tí pé, ah, ah, everything tí Rọ̀ṣùlà bá ti fẹ́ ni Allah máa ń ṣe fún. So ẹ̀yin èèyàn mi, ẹja jẹ̀wé lọ. So nígbà tí ọjọ́ wedding dé, Zainab àti Rọ̀ṣùlà fẹ́ ṣe wedding. So ọjọ́ wedding ni àyà ìsọ̀kalẹ̀. Bàbá ti ṣe mọ̀ pé ara bàbá ti wà lọ́nà, bàbá ti fẹ́ jẹ iṣẹ́ Zainab. So àwọn ọ̀rẹ́ àwọn tó wá bá wọn ṣe wedding, wọ́n ti wà nínú ilé, wọ́n ń jẹun. So wọ́n jẹun tán, oníkálukú wọ́n ń ṣeré, ṣùgbọ́n bàbá ń jáde, bàbá ń wọlé pé ẹ ti jẹun tán, ẹ̀yin wèrè yẹn máa lọ, mo fẹ́ dóyàwó mi, mo ti ṣe tán. Ẹ ti àwọn tó wá ṣe wedding kọ́ wọn ò lọ, wọ́n ń fẹnu gúnlẹ̀ pé, "Ah, àmọ́ Muhammadu bàjẹ́ ṣá, àmọ́ ìwà ìdọ̀tí ni Muhammadu wù ìṣá á ò gbàyàwó àfa ẹ̀rọ sùlà á tún jáde, á tún rí wọn pé, "Ah, ẹ tí ì lọ ní, ẹ̀yin wèrè yẹn máa lọ jàre, wàhálà yín pọ̀." So n tó bí àyà yìí nìyẹn. Ó ní, "All believers, ẹ̀yin mùsùlùmí òdodo, do not enter the home of the prophet without permission." Wọ́n wá lẹ́yìn mùsùlùmí òdodo, ẹ má wá sí ilé mu. Ó tún wá fi àyà yìí prevent ara ẹ̀ pé n tó ń ṣe yìí, káwọn sàábé má lọ try ẹ̀ pẹ̀lú ìyàwó tèmi náà. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ open heart yín, kẹ́ gbọ́ àyà yìí dáadáa o. Àyà yìí, iṣẹ́ méjì tó ṣe: ó fi cover, ó fi lé àwọn èèyàn lọ, ó tún fi prevent àwọn ìyàwó ẹ̀ pé irú tí mo ṣe yẹ, má lọ try ẹ̀ pé ẹ fẹ́ wúrú wà yẹn fún ìyàwó mi ò, ẹ máa tẹ́ o. So wá ní do not enter The home of the prophet without permission. Ó wá lẹ́yìn sàábé, ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má wọ ilé Rasulullah láì jẹ́ pé Rasulullah fún yín láyè pé kẹ́ ẹ wá o. And if invite for a meal, ó ní tá bá wá pè yín pé ẹ wá, ẹ wá jẹun, pé mo ní as in kí náà get together àbí ìpèlẹ́nu jọ. Ó wá ní do not come too early. Allah ló ń sọ̀rọ̀ yìí o, ìyàwó Àmínà. Allah ló ń sọ fún Rasulullah yìí o. Ẹ mọ̀ pé Allah yìí ò níṣẹ́ o. Ó wá ní do not come too early. Allah wá ń sọ fún ẹnu Muhammadu náà lọ̀rọ̀ yìí ti ń jáde o, pé tí n bá ti pè yín kẹ́ wá jẹun, ẹ má tètè wá o, ẹ má tètè wá. But ó ní do not come too early and linger until the meal is ready. Kì í ṣe pé kẹ́ wá, kẹ́ wá máa fẹsẹ̀, kẹ́ máa gbá ẹsẹ̀ lọ, gbá ẹsẹ̀ bọ̀, kẹ́ máa rìn kiri tó ń jẹ yẹn ò bá tí ì jiná àbí tó ń jẹ yẹn ò bá tí ì ready. Ẹ má ṣe bẹ́ẹ̀. But if you are invited, tá a bá wá pè yín pé kẹ́ máa bọ̀, then enter on time. Ó ní ẹ wọlé. Once you have eaten, tẹ́ bá ti jẹ oúnjẹ yín tán, kò sí pé bóyá ẹ̀ ń bára wa chat, a jẹun tán, à ń sọ̀rọ̀, ah, báwo ni ṣàlàfíà. Ó ní rárá, tẹ́ bá ti jẹun tán, then go on your way. Once you have eaten, then go on your way. Tẹ́ bá ti jẹun tán, ẹ kàn dìde gbìm. Kò sí pé ẹ̀ ń bára yín chat, kò sí pé bóyá ẹ̀ ń bára yín sọ̀rọ̀. And do not stay for casual talk. Ṣẹgbọ́n? Ó wá ní kó má dúró pé wọ́n ń bára wọn ṣe casual talk àbí wọ́n ń sọ̀rọ̀. Such behaviour is truly annoying to the prophet. Ó wá nírú àwọn ìwà yẹn máa ń bí Muhammadu nínú. Muhammadu náà ló ń sọ̀rọ̀ yìí jáde, ẹnu Muhammadu ló ti ń jáde o. Ẹ̀yin èèyàn, ẹ bá ń fún Muhammadu lépè kankan sàlẹ̀. Àwọn méjèèjì pẹ̀lú game tó ń fi orí àwọn Áfíríkà, tó ń forí wa play. So ó wá ní such behaviour is truly annoying to the prophet, yet he is too shy to ask you to leave. Ó wá ní Muhammadu wá, ó wá ní ojú máa ń ti Muhammadu pé gbogbo yín ṣe jókòó tẹ̀ ń jẹun yìí, ojú ń ti Muhammadu, kò lè bọ́ síta láti sọ fún yín pé kẹ́ ẹ máa lọ. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí náà, ẹnu Muhammadu ló ti ń jáde o. Ẹ̀yin èèyàn mi, idán ni Muhammadu, idán. So wọ́n ní ó sọ ìjà continue, ó ní yet he is too shy to leave, but Allah is never shy of the truth. Ṣùgbọ́n ojú òkè ń ti Allah, ń ti aláìní tìjú làlá, kò sọ̀rọ̀ tí ó lè sọ. Ẹni tó ṣe matchmaking, ẹni tó gbàyàwó Zaid tó gbé fún kìnní, aláìní tìjú làlá. Sọ wọn láàlá ò ní tìjú ń tiẹ̀, kò sí wà wèrè, kò sọ̀rọ̀ òfò tí ó lè tẹnu ẹ̀ jáde. And when you believe, ask his wife for something. Wọ́n wá ní tẹ̀yìn believers, wọ́n ní and when you believers ask his wife for something, ask them from behind a barrier. Ṣẹ́gbọ́n in tó ṣẹlẹ̀ sí bó ṣe rí nakedness ìyàwó Zaid, kò fẹ́ kí anybody irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí òun. So ó wá fi àyà yìí prevent such occurrence kó má bàa rí ọkọ. Ẹ máa wo idán. Ẹ bá mi pé Muhammadu ní idán, idán bàbá, idán, idán, idán burúkú ọgbà.
Sis, but this is not acceptable. It's not acceptable. You can pass your message.
Madam, madam, can you please rest? Rest, please. Let me be done with what I'm doing. Ẹ̀yin nìkan kọ́ ni mò ń kà fún, 1.2 people ló wà níbí báyìí. You see I am reading. Ṣé ìwé ni mò ń kà ní àbí Kùránì yìí? Ṣé mi ni mo kọ́ ni? Ṣé mi mo kọ Kùránì? Ẹ lọ sọ fáwọn tó kọ Kùránì kan lọ yọ kúrò, kan lọ wọ.
Tẹ̀sí ọ, mo kí gbogbo ilẹ̀ kan sí ìyá mi náà. Ẹ máa ní time tẹ máa sọ̀rọ̀ dáadáa, so a máa fún yín ní time. Má worry, ẹ jẹ́ kí wọ́n give submission wọn tán, so ẹ máa sọ̀rọ̀, ẹ má worry. Ẹ ṣé gan, ẹ kàn mú, a máa porúkọ yín, ẹ ṣé.
Ẹ ṣeun. Wọ́n ní so and when you believe, ask his wife for something, ask them from behind a barrier. Wọ́n ní so tẹ bá fẹ́ gba nǹkan àbí bóyá ẹ wálé, ẹ fẹ́ wá béèrè màbẹ́ fẹ́ wá gba nǹkan, ẹ gbúdọ̀ wọlé o, ẹ tí ẹ gbúdọ̀ dẹ́nu ọ̀nà. Ẹ jẹ́ kí make sure pé nǹkan kan wà tó cover yín kẹ́ ẹ tó gba nǹkan. Ó ní this is purer for your heart and theirs. Wọ́n ní lè ló dáa fún yín àti fún àwọn ìyàwó Rasulullah. And it is not right for you to annoy the messenger of Allah. Wọ́n ní kò dẹ̀ da kẹ́ ẹ máa mú Allah, kẹ́ ẹ máa mú Muhammadu bínú. Allah ló ń sọ̀rọ̀ láti ẹnu Muhammadu wípé ẹ má máa mú mi bínú. Allah sọ wípé ẹ má jẹ́ kí n máa bínú. Not ever marry his wife after him. Ẹ wo bàbá ọgbà, ẹ bá mi sọ pé idán, idán bàbá, idán bàbá, idán bàbá. Muhammadu wá fi àṣẹ kalẹ̀ wípé kò sí sàábé kan àbí sàábà kan tó gbúdọ̀ fẹ́ ìyàwó òun tóun bá kú tán.
Irọ́ ni gbogbo nǹkan tẹ́ ń pa, irọ́ burúkú alájà.
Ṣẹ́nu sóhun jáde, gbẹ́nu sóhun, mò ń ka nǹkan lọ́wọ́ dísùúrù wa.
Sheikh, ẹ má disrespect ara yín náà. Ẹ̀yin tó bá ti kà tán, ẹ̀yin náà dẹ̀ máa gbáyà Kùránì, ẹ̀yà ẹ̀dẹ̀ máa tú kíní yóò lé náà. Ṣé bí ebi ẹ máa tún bá wọn kà náà.
Ìkàkùkà lẹ́ ń kà, Ẹ kàn sí àwọn
Ẹ bẹ́ẹ̀ tí ì lọ. Sheikh, mo fi alábẹ̀yìn.
Mo fi Elédùmarè bẹ̀ yẹn méjì lọ.
Tọ́lọ́ bá dẹ̀ bẹ́yìn mú báyìí.
Ẹ wà pẹ̀lú wa kẹ́ ẹ tún kà fún wa.
Yọ bó ṣe máa deal with yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ní sùúrù náà.
Ẹ̀yà ẹ̀yà.
Ah, ẹ yóò máa threaten àwọn èèyàn bíbá máa ayé twenty twenty six la wà yí, àwọn èèyàn ti gbọ́n.
Ẹ̀yà. Ẹ máa kàkàkùkà yín lọ, à ń gbọ́. Ẹ máa kàkàkùkà yín lọ, à ń gbọ́, à ń gbọ́.
Ah, ṣéèkì Ṣéèkì, mo fi àlábẹ̀yìn tá a bá ti kàrán tá a fà kà tán, a máa fún yín ní mark.
Mr Amina, better kẹ́ kúrò láàrin ibi.
Ẹ̀ẹ́dẹ̀ máa kẹ́ máa tún. Ah, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ èèyàn ni náà, ó dẹ̀ lọ́pọlọ náà.
Mr Amina, ibi báyọ̀ kì í ṣe ibi tó yẹ kẹ́ wá.
Sheikh Sheikh Sheikh, mo fẹ́ kí ẹ ṣe sùúrù. Àkọ́kọ́, Sister Amina tó wà ń bí, wọn ò kí ń ṣe àgbékọ́rùn lọ sóko.
Ms, mo ti Ẹ jọ, one minute, ms, one minute, mo ti ṣetán, ẹ jẹ́ mo ti Ẹ jọ bá mi
Mr Amina ò kì í ṣe àgbékọ́rùn lọ sóko. Ẹ sọ bẹ́ẹ̀.
So, mò ń bọ̀, mò ń bọ̀, ancestor.
Àṣẹṣe ẹni mútù náà.
Sister Amina ò kí ń ṣe àgbékọ́rùn lọ sóko. Nǹkan tá a bá kà ń bì, wọ́n ní right, àwọn náà ní access sí internet, wọ́n lè get English Quran, wọ́n lè get Yorùbá Quran kí wọ́n yẹ̀ wò ńbẹ̀. Tí wọ́n bá fẹ́ English Quran, á máa kà á fún wọn. Tí wọ́n bá fẹ́ Yorùbá Quran, á máa kà á fún wọn. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ká kà á ní Arabic, àníyàn tó máa kà á fún wọn bí tán máa tú fún wọn. Kíní yìí ó simple. Tá a bá dẹ̀ kà á fún wọn, tí ẹ bá tí wọ́n bá sọ pé nǹkan tá a kà yẹn ò sí ńbẹ̀, ẹ̀yin as a sheikh, as an afa, ẹ̀yin náà ní right láti tún kíní yìí kà.
Ṣe rí gbogbo yín àti mọ̀ pé ẹlẹ́bọ ni kí ló dé tẹ̀ lè lọ máa ka ẹsẹ̀ fa yín jẹ́jẹ́?
Ẹ ẹ tẹ Mr Sheikh, bẹ́ẹ̀ ṣe wà yín sìn, ẹ̀yin lè ṣí live kẹ́ ẹ máa ka ẹsẹ̀ fa, àwọn èèyàn náà máa join yín bẹ̀, wọ́n á wá bá yín bẹ̀ náà.
Must you recite Quran? Ṣé dandan ni?
Ṣe ẹ understand nǹkan tá à ń ṣe ń bì?
Ọlọ́run ní jẹ́ kí n rí àpadà sí ibú. Ọlọ́run ní jẹ́ kí n sọnù mọ́ lẹ́yìn ìgbà tí
Nǹkan tá à ń ṣe ń bì nǹkan tá à ń ṣe ń bì, tẹ́ bá wòkè, Ramadan lectures là ń ṣe ń bì. Nǹkan tá à dẹ̀ ń ṣe ní Ramadan lectures wa ni pé a máa ka Quran ní English, ní Yorùbá, tó bá possible á kà á ní Arabic láti jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó wà nù Quran.
Sir MC Baba, MS Baba, MS Baba, Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ mọ kí ni origination ní tó bá gbogbo eléyìí wá.
Ìyá wa.
Kí ló ṣẹlẹ̀? Because there is no smoke without fire. Because mo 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 wà confused, so I want to know kí ló fà.
Alright, ẹ ṣe. Kò tiẹ̀ Ẹ kò sí nǹkan kan, kò sí. Curiosity ni nǹkan tó bá gbogbo eléyìí wá. Curiosity, because mo realize àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń bì, àwọn kan mọ nǹkan tó wà nù Quran, irú ètò láyé ń sìn, wọ́n lè kà á lárábì kan tù, but àwa kan wà ń bì, a lọ lé kéwú, a kàn wọ́n ṣàní ká ṣáà máa kà alif ba ta sa láti bẹ̀rẹ̀ alif ata tèní a alif kẹsìrọ̀ tèní í alif domọ tèní u a i un a kà yẹn náà. Ìgbà tó yá, a bọ́ sí fatia.
Okay, Muslim ni yín sir?
Ìgbà tó yá Ah ah, Muslim ni mí náà.
Okay.
So nígbà tá a wá bẹ̀rẹ̀ sí ka Quran, tí mo wá di pé mo ka Quran yẹn débi wòlímọ̀, mo wá yẹ kíní wá pé Arabic là ń kà. Ẹ rí i pé mo bí yín lẹ́ẹ̀kan wípé báwo lèèyàn ṣe máa máa ka nǹkan tó bá pé tọmọ kékeré bá lọ school gan, tọmọ kékeré bá lọ school, tó bá ti ń di pé ó ti ń ka two letters words, three letters words, tó bá yá, á bẹ̀rẹ̀ sí ka sentence, á máa mọ ìtumọ̀ ẹ̀. But ní ti Islam, kò rí bẹ́ẹ̀. Wọ́n máa jẹ́ kẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kọ́ Arabic yẹn, kẹ́ ẹ̀ kàn lè ka Arabic. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá máa kọ́ yín ní ìtumọ̀ ẹ̀ after you have spent many years. Àwa wòye pé we need to save our people from doing that. Ẹ jẹ́ ká tètè mọ nǹkan tó wà nínú ìwé yìí before going far. A lot of those afars ni wọ́n mọ̀ pé kìíní is wrong, but they have gone too far to go back. Sẹ́ni tó lò bí 13 years nílé kéwú, 14, 15, tó wá realize wípé, ah, òfegè ní kinní yìí o, tó dẹ̀ ti fàkókò ṣòfò. Àwọn tó dẹ̀ jọ jáde, tó jọ lọ school, àwọn kan lọ school, àwọn kan lọ kọ́ṣẹ́. Ẹni tó lọ kọ́ṣẹ́, ó ti dọ̀gá, ó ti ṣe freedom, ó ti ń pawó. Àwọn ti lọ kọ́ kinní yẹn 15 years, wọn ò ṣe mọ̀ pé tó bá padà wá jọ pé wípé òfegè ni.
MC Baba, MS Baba, MS Baba, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Yes.
According to you, you said you're a Muslim. And if I may ask, please, when you are in Islam, when you are practicing Islam, has prayer genuinely answered for you before? Please, that's the question.
No, it has never answered. No.
Like, seriously?
Yes, prayers never answered. Tẹ bá fẹ́ mọ̀ lálẹ́ yìí, ṣé ká ṣe lálẹ́ yìí? No, tẹ bá fẹ́, prayer ò kì í gbà.
Fún ẹ̀yin. Oh, share, no, don't, please don't generalize it.
Ìgbìyànjú ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n fún yín example.
Sir, please don't generalize it.
Ẹ jẹ́ kí n no, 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 fact ni, kì í ṣe pé I'm speaking for myself.
Just stop, speak for yourself.
Fact ni. Ẹ jẹ́ kí n fún yín example. Ok, èèyàn kan sọ pé òun fẹ́ pray, òun need visa, ó wá ń pray pé kóun rí visa gbà. Èèyàn kan ṣe the right thing, gbogbo àwọn documentations tó yẹ kó submit, ó ṣe. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe, ó ṣe. Gbogbo bank statement ẹ̀, ó fi sí. Gbogbo normal thing tí wọ́n béèrè tó máa fi fún visa, ó ṣe. Ó lọ submit application, ó dẹ̀ ṣe. Àtẹni tí ó jókòó tí ó submit application, tó kàn wà nílé, tó kàn pray, "Ọlọ́run, mo máa fẹ́ travel, fún mi visa," kò ní international passport o, ẹ jọ, ta ni àdúrà ẹ máa gbà?
Ẹni tó ní international passport náà.
Ṣe mọ̀ pé nìyẹn ti make effort?
Yes.
So effort ló ń gbà. Téèyàn kan bá fẹ́ wá pa yín, tó mú bọn dání, tẹ wá ń pray, "Ah, Ọlọ́run jọ̀ọ́, má yẹ kọ́mọ yìí yìnbọn yìí, má yẹ kó yìnbọn yìí, má yẹ kó ẹ kàn ẹ òfégè ni o." Tó bá tẹ̀ sí yín lára, tẹ́ ẹ bá ní ọ̀dẹ́ ìṣí lára, ó máa wọlé o. Ṣé get? So prayer kò kí ń gbà. Wọ́n kàn condition yín, wọ́n condition yín báyẹn yín pé ok, èèyàn lọ, ó lọ, ó jáde, ó lọ síbi iṣẹ́ yín pé ah, ẹ kí n tún lélẹ̀. Èèyàn kan jáde, ó ní, "Ah, Ọlọ́run ò ṣọ́ mi lọ, ṣọ́ mi bọ̀ o. Ah, bí mo yẹn ń lọ, má yẹ kí n rógun accident o, má yẹ kí n ṣe kíní o." Tó bá rìn níbi tí mọ́tò bá ti jam, níbi tí bírèkì bá ti fail, ó máa wọ́n máa mọ́tò máa gbà, mọ́tò ó máa kú. Ṣé get? Ó máa kú. Ẹ̀hẹ́n.
Yes.
But ẹ ẹ bó ṣe rí mo yẹn sọ fún yín yìí o.
I understand the aspect yẹn.
Ṣe ẹ rí, tí a bá lọ sí àwọn ìlú tó dáa, ó ti speed limit wà, wọ́n ti ṣe everything, gbogbo nǹkan wà létò. Tí n bá fẹ́ lọ síbì kan sìn, tí n bá wo time, tí wọ́n bá sọ fún mi pé time báyìí máa débẹ̀, máa dẹ̀ débẹ̀ yẹn. But ní Nàìjíríà, ẹ máa ní láti máa pray wípé torí pé wọ́n condition yín láti jẹ́ kí ẹ máa rí pé bóyá prayer tẹ́ ń pray yẹn ni. Àdúrà ò kì í gbà, ìgbìyànjú ló ń gbà. It is when you make effort. Tẹ́ ẹ bá wá make effort, bóyá ẹ̀ ń lé nǹkan, bóyá ẹ̀yin mẹ́ta ẹ sọ bí mo lè lo visa yẹn, for example, ẹ submit ẹ submit Ẹ submit everything.
Èèyàn máa wá fi gbìyànjú ẹ àdúrà backup ẹ̀.
Ṣe get? Àwọn kan wọ́n wá fún àwọn kan, ẹ̀yin mẹ́ta lẹ lọ ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ náà lẹ fún wọn, wọ́n wá fún àwọn méjì, wọn ò fún èèyàn kan. Ẹ má rò pé bóyá àdúrà táwọn méjì yẹn gbà òun ló yẹ kán fún wọn. Ohun gbogbo lọ́wọ́ orí ni. Àná àdúrà òun gbà àṣẹ, irọ́ lásán ni. Fact mo ń sọ fún yín.
Wọ́n ṣá
Àwọn
nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ séèyàn mi.
irọ́ ilé yóò sọ̀rọ̀ nǹkan tó torí pé wọ́n ti condition yín báyẹn ni.
Prayer, no, prayer has worked for me countless times.
Ẹ jẹ́ Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ jẹ́ kí n wá fún ẹ jẹ́ kí n wá ṣe báyìí fún yín.
I'm not easy to confuse about this.
Ó yá, ẹ jẹ́ kí n fún yín ní ṣe eré tí mo fẹ́ fún yín yìí. In fact, kò ní ìdípa ń dààmú ra wa. Nigeria Nigeria is mo ń bọ̀, ẹ ṣe sùúrù.
Ẹ gbọ́. Ms baba, mo fẹ́ sọ̀rọ̀. Ok.
Ẹ máa gbọ́, ìyá wa mi ná. Nigeria is number two most prayerful country in the world after Afghanistan. Afghanistan is number one most prayerful country in the world, followed by Nigeria. Ẹ bá mi tẹ̀ sí Google, Afghanistan àti Nigeria yẹn jọ, ṣé àwọn ìlú méjèèjì yẹn dáa? Àwọn ìlú yẹn ò dáa. That is to tell you it is not by pray you. Àwọn ìlú tó dáa, wọn kì í gbàdúrà, they work. Iṣẹ́ iṣẹ́ they work.
You work and you back it up with prayer. I understand that aspect.
A ní wọn kì í gbàdúrà. Ẹ máa ń bá àwọn èèyàn jiyàn ṣá.
No, mo nǹkan tẹ̀mí sọ ni pé èèyàn kan lè máa gbàdúrà without any effort being proven for it.
If you work, you don't need prayer là ń sọ fún yín, ìyá mi náà.
You understand? You have to you have to make effort, then back it up with prayers.
You don't need prayer. Effort alone is enough. Ni mò ń sọ fún yín. If you do the right thing, you will get the right result. If you keep praying and you don't do the right thing, nǹkan kan ò lè ṣẹlẹ̀. Now, if you do the right thing and you still pray, you will get the right result. It doesn't mean that it is because of that your prayer. Kò ń ṣàdúrà tẹ gbà yẹn. It is because you did the right thing.
But M M M MS MS Baba MS Baba.
Ms àwọn bàbá gan sọ̀rọ̀. Ìyá Minati ẹgbẹ́lẹ̀. Ìyá Minat, ẹgbẹ́lẹ̀.
Sherry, I observe some things here and which is not good enough. You don't need to bully people before you can pass message.
Wọn ibo ló ti ń bully yín?
If you can check, yes, under your comment section.
No, ẹ tẹ bá ń wo comment section, sincerely speaking, àwa tá à ń sọ̀rọ̀ bíi náà, wọ́n máa ń bú wa, but ẹ jọ, yín tẹ wà ń comment, ẹ jọ.
You understand? We are just debating on something.
But to me, èmi ò rò pé wọ́n bully yín, but ẹ má wo bẹ̀.
No, I'm seeing the comment section.
Ẹ rí bí àwa learn ni. Now, ẹ yẹ kí n wá lọ sí, mo ní láti suspend nǹkan tí mo fẹ́ sáré ṣe, kí n lè sáré attend sí yín. Ẹ yẹ ká lọ síbi tí èmi àti yín fẹ́ lọ gan. Ẹ mọ̀ pé mo sọ fún yín wípé mo fẹ́ kẹ́ ẹ ka súrà kan.
Yeah, Suratul Kawthar.
So Suratul Kawthar, ṣé ẹ lè kà fún mi?
Then, Bismillahir Rahmanir Rahim.
Ẹ yẹ ká.
Inna atainaka al-Kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ṣáàdúrà ni.
I don't know the meaning. I've said it earlier.
Okay.
I've said it earlier.
Now ẹ jẹ́ pé mi náà sọ.
And this is a big challenge for me to go more deeper into that Islam, into especially that Quran of a thing.
In fact, Now mo máa appreciate it.
Because
Now I am now telling you this night, ẹ lọ ẹ kọ́lẹ̀, tẹ bá ní pen, tẹ bá ní jotter. If you understand the Quran, you will stop being a Muslim. Ẹ dìyẹn mú nǹkan tí mo fún yín yẹn. Tẹ rá àwọn tí wọ́n wà ní Islam, wọn ò mọ Quran, wọn ò understand ẹ̀. Kò ó yàtọ̀ sáwọn, kì í ṣe àwọn àáfàá tí wọ́n mọ̀, tí wọ́n Tí wọ́n enslave àwọn èèyàn, àwọn àáfàá kan wà, wọ́n mọ̀ pé scam ni, but wọn ò ní sọ fún yín. But you as a person, torí pé smart, if you understand the meaning of what is in the Quran, how it is being revealed, then ẹ máa fi Islam lẹ̀. Ẹ wá jẹ́ ká ṣe báyìí. Ẹni ẹ ò mọ ìtumọ̀ àyà yẹn, but mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ bíi pé tán bá kà fáwọn èèyàn, àwọn èèyàn máa ṣe àmín. Àmín. Bisimilahi rahman rahim, inna a'tainaka al-kawthar.
But I think it's for maybe someone is seeking for help also.
Wọ́n á ṣe àmín, wọ́n á dẹ̀ fi ọwọ́ ẹ̀ bójú, torí pé nǹkan táwọn àáfàá máa ṣe tán máa ní ká ṣe ni àmín. Now, ẹ wá jẹ́ kí mo wá fẹ́ kí a lọ wo reason for that revelation. Ibẹ̀ ni mo fẹ́ máa gbé jáde ńsìn, ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀. Lẹ́yìn yẹn, màá wá ka ìtumọ̀ àyà yẹn fún yín, máa ṣe wá bí yín ní question tí mo fẹ́ bí yín, so kó ba lè yé iṣẹ́ rí. Gbogbo àwọn Quran yẹn, àwọn verses Quran yẹn, Muhammadu ló sọ gbogbo ẹ̀. Tẹ́ bá rí nígbà tí ancestor ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ fún yín wípé Muhammadu sọ, àmọ́ táwọn àáfàá bá fẹ́ sọ, àwọn àáfàá sọ wípé Ọlọ́run sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń sọ?
Mm-hmm.
Náà bí èmi àti yín ṣe ń sọ̀rọ̀ yìí sìn, ṣọlọ́run ló ń sọ̀rọ̀?
No.
Èmi mò ń sọ̀rọ̀ náà. But iṣẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, tí mò ń lanu tọ́rọ̀ ń jábọ̀, iṣẹ́ mọ̀ pé Ọlọ́run ló ń fi sí mi lẹ́nu?
Mm-hmm.
Ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. So ọ̀rọ̀ ẹnu Muhammadu ni. Ẹ ká wo reason tí Quran yìí tó fi sọ̀kalẹ̀, Suratul Kawthar, Quran chapter 108. So ẹ̀yin èèyàn wa, mo fẹ́ ká jọ wo kinní yìí o. Ó níbi tí mò ń lọ o, ó níbi tí mò ń lọ o. Kẹ́ẹ̀kan ibi lálẹ́ yìí sì yẹn máa mọ̀ pé ah, àwọn people yìí wọ́n, no, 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 wọ́n gbé wa mọ́ra gan, wọ́n ṣe kinní yẹn fún wa gan. Ọlọ́run, wọ́n rún wa gan. So mò ń bọ̀, mo fẹ́ farabalẹ̀ bá yín ó dàpọ̀ náà ni.
Ah, ìyá wa, kí ms tó gbé Kùránì dé, ẹni pé sheik tó wá ìbẹ̀lẹ̀ kẹ́gbọ́n ti sọ̀kalẹ̀, wọ́n gbà tí pé ms ń sọ̀rọ̀, nítorí pé nǹkan tẹ́ bá gbọ́n bíbà ẹ̀, fact ni, òtítọ́ là máa ń sọ bíbà ẹ̀, á dẹ̀ ní sọ ọ̀rọ̀ kan láì ní ẹ̀rí. So ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ọ̀rọ̀ tí bàbá ms ń sọ fún ilẹ̀ kan, àwọn bàbá wa gan wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní òòṣà tí ń gbọ̀lẹ̀ òsí ìjọba tó ṣiṣẹ́ nílà tó jẹ. Nǹkan tó fi ń yọ̀ wá bẹ́ẹ̀ ni pé ọba àbọ̀sàn ògùn kọ́ ọ̀bọ̀gùn kọ́ ọ̀bọ̀sùn, tó ọba níṣẹ́ lọ́wọ́, èèyàn ò lè jẹun. So ìgbìyànjú tẹ́ ẹ bá ṣe gangan lè máa jẹ́ kéèyàn jẹun, kéèyàn fi ń sọ̀rọ̀, èèyàn fi ń là, kì í ṣe àdúrà o. So nǹkan mo fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ̀gbọ́n, gbogbo nǹkan tó bá yẹ ti sọ bíbá ẹ máa kọ́lẹ̀.
Now ẹ̀yin
Mo fi ọ̀nà bá bẹ̀yìn, ẹ kọ́ sílẹ̀ síbì kan, kẹ́yìn náà kẹ́ lọ tún yẹ̀wò. Ẹ ṣé.
Ẹjọ́, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá nílé, ṣé ètò láyé wà níbẹ̀? Ok.
Mo wà ní báyìí, mo wà ní sà.
Alright, mo kàn fẹ́ confirm náà ni. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, ìdí tí Suratu Kausar yẹn bó ti tó fi sọ̀kalẹ̀ yẹn, iná àtẹná tí wọ́n ní kọ́ máa kà yẹn, wọ́n ní Atta reported that Ibn Abbas said, Ibn Abbas sọ pé Al-As Ibn Wahil, a sì máa search nípa ẹni yìí o, ẹ máa rí o. Al-As Ibn Wahil used to pass by the Prophet. Arákùnrin kan tá à ń pè ní Al-As Ibn Wahil, tó bá ti ń kọjá níbi tí Muhammadu bá wà, and say, ó máa ń sọ pé, "Indeed, I am insulting you." Ó máa sọ fún Muhammadu pé èmi máa ń bú ẹ, mo máa ń tàbùkù ẹ, ìwọ wo bó ṣe rí. Ó máa ń sọ bẹ́ẹ̀ sí Muhammadu. "And truly you are without posterity." Ó wá á sọ fún Muhammadu ní ìwọ wo, ó lọ́jọ́ ọ̀la, ayé ẹ ti bàjẹ́, ìwọ tó yẹ pé ọmọ ẹ ti kú. Ìdí tó yẹ fi ń bu ni pé torí pé ọmọ ọkùnrin tí Muhammadu bí, ọmọ ẹ̀ kú, ló ṣe ń bu pé ìwọ lọ́jọ́ ọ̀la, kò sọ́mọkùnrin kankan tó máa gbẹ̀yìn ẹ̀, ó lọ́jọ́ ọ̀la. Á sọ bẹ́ẹ̀ fún Muhammadu, without no male offspring to survive you. Ṣe ti rí i pé o ò ní ọmọkùnrin kan tó máa gbẹ̀yìn ẹ̀, o lọ́jọ́ ọ̀la, ayé ẹ ti bàjẹ́. Ó sọ bẹ́ẹ̀ fún Muhammadu. And so Allah exalted is he revealed. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, torí pé ẹni yẹn máa ń bú Muhammadu pé Muhammadu ò lọ́jọ́ ọ̀la, ọmọ ẹ̀ ti kú, ọmọ ẹ̀ ti kú. Bí torí pé ọ̀rọ̀ yẹn wá dùn Muhammadu, Muhammadu wá sọ pé iná àtẹ iná ọkàlẹ̀ kaosa. Muhammadu ló ń sọ̀rọ̀ o. Ṣé ẹ understand fíìmù yẹn bó ṣe ń lọ? Ṣé ẹ understand fíìmù yẹn bó ṣe ń lọ ṣá?
Okay.
Kò kí ń ṣe pé Allah jáde níbì kan ó sọ̀rọ̀ o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Muhammad, òun náà máa ń pè ní sábàbù nuzul. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Muhammad, bóyá èèyàn kan lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ tí ó bá sọ, wọ́n á wá sọ pé Allah ló sọ. Téèyàn kan bá gbá etí Muhammad, bó bá ṣe react, ọ̀rọ̀ tí Muhammad bá sọ, nǹkan tó bá ṣe, wọ́n á ní Allah ló sọ. Nǹkan tó wà nù Quran nìyẹn. Ọ̀rọ̀ ẹnu Muhammad òun ni Quran. Wọ́n wá sọ wípé Jubril sọ pé Allah sọ pé wípé Jubril ó gba àyà yẹn wá láti ẹnu látọ̀dọ̀ Allah, ó wá sọ sí ẹnu, ó wá sọ sí ọkàn Muhammad, Muhammad wá ń sọ jáde. Bí èmi náà ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn nǹkan tí mò ń bá yín sọ yìí, nǹkan kan ló ń gbé wá fún mi.
Ó ń gba nǹkan yẹn wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Kan wá sọ pé Ọlọ́run, ok, ó ń gba nǹkan yẹn wá láti ọ̀dọ̀ Bankuba. Ẹ jẹ́ kí n lo Bankuba torí mo ní kíní kan bí Bankuba lórúkọ ẹ̀, òun ló máa ń fún mi ní inspiration yẹn. Now, ṣé Bankuba yẹn ló ń sọ̀rọ̀ ni àbí MS Baba? No, ẹ sọ̀rọ̀.
Ah, MS Baba ló ń sọ̀rọ̀.
MS Baba ló ń sọ̀rọ̀. The same thing náà ló ń ṣẹlẹ̀ nínú Quran. Kò kí ń ṣe pé Ọlọ́run ló ń kọ́ ló ń sọ̀rọ̀, Allah ò sọ̀rọ̀, Muhammad ló ń sọ̀rọ̀. Now, torí pé ìyẹn wá bú Muhammad, Muhammad wá sọ, ó wá sọ ọ̀rọ̀ yẹn wípé iná àtẹ̀yìnà kalẹ̀ kausar. Kí wàá ní ìtumọ̀ nǹkan tẹ̀ ń kà? Ẹ máa gbọ́ o, ìtumọ̀ ẹ̀ nìyí o: dájúdájú àwa fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ oore. Muhammadu ni wọ́n bá wí o. Àwa fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ oore, nítorí náà kírun fún Olúwa rẹ kí o sì pa ẹran fún ẹ. Dájúdájú ẹni tó ń bínú rẹ, òun ni kò ní lẹ́yìn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àmọ́ tí wọ́n bá ka kínní kínní tí mo kà fún yín yìí sìn, ẹ máa ṣe àmín, wọn á ní kẹ́ fọwọ́ ẹ̀ bójú, kò jẹ́ ṣàdúrà. Ibi tẹ́ ẹ ti máa wá mọ̀, ẹ̀yin èèyàn wa, lẹ́ẹ̀ tí máa mọ̀ yín pé a ní Allah òfegè ni, fake ni. Ẹ̀wọ̀n yóò máa ń sọ pé paracetamol tẹ́rin lágbára jùlọ. Ibi tẹ́ ẹ ti máa wá mọ̀ ni. Now, kí ni ìdí tí wọ́n sọ pé Allah yẹn lágbára? Òun dẹ̀ ló mọ́rọ̀ ìwá fún Muhammad. Now, ẹni yẹn bú Muhammad wípé Muhammadu ò lọ́jọ́ ọ̀la, wípé ayé Muhammadu ti bàjẹ́, wípé kò ọmọkùnrin kankan ò gbẹ̀yìn ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ìyá mi ná, ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọkùnrin kankan ò gbẹ̀yìn Muhammadu lóòótọ́? Gbogbo ọmọ Muhammadu ló pa ló kú ṣojú ẹ̀. Ẹyọ kan tó kù tí Muhammadu ti kú báyìí, òun náà kú. Muhammadu ó padà pasán, ó wá kọjá bíi ejò tó lọ lórí àpáta tí ò nípa. Now, ẹni tó wá sọ̀rọ̀ yìí tí wọ́n sọ pé wọ́n torí ẹ̀ sọ Kùránì kalẹ̀, Al-As ibn Wahil, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló gbẹ̀yìn ẹ̀ o. Ìyẹn arákùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ òun ló gbẹ̀yìn ẹ̀. Ó bí ọmọ rẹpẹtẹ tọmọ, ó dẹ̀ tún lò bí 85 years kó tó kú. Now, Muhammadu tí ẹ sọ pé ó jẹ́ òjíṣẹ́ Allah yẹn gangan, tí Allah fi Kùránì rán gangan, tí wọ́n torí èèyàn kan sọ áyà kalẹ̀ torí pé ẹni yẹn bú Muhammadu pé kò ní ọjọ́ ọ̀la, ẹni yẹn Muhammadu dẹ̀ lọ́jọ́ ọ̀la lóòótọ́. Now, táwa ló lágbára nínú Allah àti Alihas ibn Wahil báyìí? Ẹ̀yin èèyàn wa, ẹ lè tẹ́ sí Google Alihas ibn, ẹ jẹ́ kí n tẹ̀ gbé jáde. Alihas ibn Wahil yìí, ó kú ní 85 years old. Ó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó gbẹ̀yìn ẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin tó gbẹ̀yìn ẹ̀. Muhammadu fúnra ara ẹ̀, kò sí ọmọkùnrin kankan tó gbẹ̀yìn ẹ̀, ọmọ obìnrin ẹyọ kan ló gbẹ̀yìn ẹ̀. Bí Muhammadu dẹ̀ ṣe kú, ọmọbìnrin yẹn náà, òun náà kú. So Muhammadu wá lọ, ó kọjá bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹni tó dẹ̀ torí ẹ̀ sọ áyà kalẹ̀, ìyẹn dàgbà, ó dògbò, ó bímọ, ó fọmọ́lẹ̀ sáyé. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah yẹn, a ní irọ́ lásán ni. Tí n bá mi ò mọ̀ bóyá ẹ máa ní time.
MS Baba, MS Baba.
Yes.
Ṣé Allah yìí human being ni? Ṣé èèyàn ni?
Ah, no, ṣáàlà.
Because ẹ̀ ń sọ ní in such a way, maybe pé bóyá is a human being.
Eré ni. No. No.
Tó yẹ pé bóyá
Deity ni. Deity ṣìgìdì lálà. Ṣé ẹ ti gbọ́ rí? Ẹ yẹ ṣé àbí kí n gbé jáde fún yín? Ẹ yẹ kí n gbé jáde.
Ẹ má gbé anything jáde, ẹ má gbé jáde, ẹ má gbé jáde, ẹ má gbé jáde.
Kí ló dé? Ẹ jẹ́ kí n gbé jáde, kí n fún yín ní verse.
Àní ẹ má kò ní ìdíkẹ́ gbé jáde. Ẹ má sọ yìí tẹ̀.
No, kì í ṣe pé Allah mo fẹ́ gbé jáde, mo fẹ́ fún yín ní hadith ni òkè tó sọ bá Allah ṣe rí.
Tọ́ ihdina siratal mustaqim.
Ah, ah, ẹ má ìyá mi ná, ẹ̀yin náà ẹ gbọ́ èdè tẹ́ sọ yẹn sìn. Nínú èdè tẹ́ sọ yìí, Arabic tẹ́ sọ yìí sìn àti èdè Yorùbá, èwo gangan lè dé yín?
Yorùbá ni.
Now, ẹ wá jẹ́ kí n bi yín, ṣé Ọlọ́run ló ó lè tó dá yín ní Yorùbá, ṣé wàá wá sọ pé kẹ́ tún lọ kọ́ èdè kan kẹ́ máa fi bóun sọ̀rọ̀?
Kò sí èdè kò sí èdè tí Ọlọ́run gbọ́.
No,
Kò dẹ̀ sí èdè tí ò lè fi bọ́ Ọlọ́run.
Tó bá yẹ pé kò sí èdè tó ó yá ẹ, mo like yín báyẹn, ìtẹ́ ẹ máa fi mọ̀ pé Ọlọ́run ò kì í ṣàlá o.
Kò sí kò sí èdè.
Ó yá, ẹ dúró. Tó bá yẹ pé kò sí èdè tí Ọlọ́run ò gbọ́, kí wá ló dé tó yẹ pé Arabic lẹ fi ń kírun? Kí ló dé tó yẹ pé Arabic ni ẹ máa ń ka Quran tí ẹ ò lè ka ní Yorùbá?
Because it's not written in Yoruba. So definitely no.
Torí pé it is not for you. Ẹ wá jẹ́ kí n gbé Quran chapter, ẹ jẹ́ kí n gbé Quran mi jáde.
Òyìnbó is not for us now. We borrow English language.
Wọn àwọn yẹn colonize English.
We borrowed it.
English yẹn, wọ́n pé wọ́n àwọn yẹn colonize wa ni now. Àwọn yẹn ò sọ pé tẹ bá fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, kẹ́ ẹ lọ sọ English now. Ṣebí pé ká kàn lè communicate láàrin ara wa ni. Ṣe understand? Wọn ò sọ pé tá a bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ẹ, English ni kẹ́ ẹ máa sọ o. Òun rè, ẹ wo Quran yìí sìn, Quran chapter 12 verse 2. Ó ní dájúdájú àwa sọ ọ́ kalẹ̀, a sọ àlìkùránì kalẹ̀ nǹkan kíké ní èdè Lárúbáwá nítorí Kí ẹ lè ṣe làákàyè kó lè yé yín. Now, bá ńgbà tí wọ́n sọ nǹkan kalẹ̀ lédè Lárúbáwá, tẹ́ ẹ bá lọ wo tefsir verse yìí, àwọn ọmọ Lárúbáwá ni wọ́n sọ, because Muhammadu ló ń sọ̀rọ̀ bí yìí o, àwọn ọmọ Lárúbáwá ló ń bá wí o. Ó ní àwa sọ Kùránì kalẹ̀ fún yín ní èdè Lárúbáwá kẹ́ ẹ lè ṣe làákàyè kó lè yé yín. Ìdí nìyẹn torí pé àwọn ọmọ Lárúbáwá ló ń bá wí. Àwọn ọmọ Lárúbáwá ló ń sọ èdè Lárúbáwá, kò kí ń ṣe àwọn ọmọ Yorùbá. Ṣe get? Kò kí ń ṣe àwọn ọmọ kí nìyẹn, ò kí ń ṣe tọ̀dọ̀ tiwa. Wọ́n ṣe pé kán gbèwé kan wá ń sìn, kán gbé wá ní Chinese, kán wá máa ní kán wá ní ká máa kọ́, ká máa kà. Tá bá ti fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, Chinese yẹn ni ká máa sọ, ká wá lọ máa kọ́ chinchin chan chan chin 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 chan. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí náà. Ṣe get? Bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n kàn wá fi kíní, wọ́n kàn wá fi enslave wa ni, wọ́n wá fi sọ wá di Arab slave. Wọ́n fẹ́ destroy tradition wa, identity wa, wọ́n fẹ́ gbà á. Ìdí nìyẹn tó fi ń fún wa ní orúkọ Lárúbáwá. Wọ́n máa ní kẹ́ má jẹ́ orúkọ Yorùbá, wọ́n á ní kẹ́ má sọ èdè Yorùbá, kẹ́ máa sọ èdè Lárúbáwá. Wọ́n á ní kẹ́ má ṣe àṣà Yorùbá, kẹ́ máa ṣe àṣà Lárúbáwá. Wọ́n á ní kẹ́ má sọ Ọlọ́run Lódùmarè, kẹ́ máa sọ Allah Lárúbáwá. Tí n bá ní kẹ́ gbọ́ lọ́run tóbi ń sìn, Allah lè máa gbé tóbi. Allah ò dẹ̀ kí n ṣe Ọlọ́run. Allah deity àwọn Arab ni. Every race ni wọ́n ní deity wọn. A ní àwa lọ́dọ̀ tiwa, àwa ọmọ Yorùbá, a ní Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọya, gbogbo àwọn kéèyàn deities wa ni wọ́n. Báwa ṣe ní Ògún, òun làwọn ará bí àwọn Lárúbáwá ní Allah. Bá a ṣe ń bẹ́ ajá fògùn làwọn náà ń pa àgbò fún Allah. Bí Ògún ó léèwọ̀, Allah náà ó léèwọ̀. Tẹ́ ẹ bá fẹ́ bọ Ògún, èdè Yorùbá nìkan lè fi bọ Ògún. Tẹ́ ẹ bá fẹ́ bọ Allah, èdè Lárúbáwá nìkan lè fi bọ Allah. Ṣó ń yé yín ṣá? Ẹ jẹ́ kó yé yín. Ṣe get? Mo understand bẹ́ẹ̀ ṣe ń feel, because ẹ mọ̀, ẹ ti pẹ́ inú ẹ̀sìn yẹn. Kéèyàn wá rí i pé nǹkan tó ti wà nínú ẹ̀ látọdún tó ti pẹ́, káwọn kan wá dé, kan wá ní lẹ́yìn tí wọ́n ti lò bí 30, 40 years nínú ẹ̀sìn kan àbí 50 years, káwọn kan, ọmọ kan kàn dé, kan sọ pé, ah, òfegè ni gbogbo kìíní tẹ̀ ń ṣe láti jọ́ yìí, ẹ̀ kan fún àkókò yín ṣòfò ni o. Ó máa rí bákan bákan. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín gangan nìyẹn. But ẹ má worry, mo fi dá yín lójú wípé kò sí iná kankan bí kankan, kò sálùjọ náà kankan bí kankan. Ìyá mi náà, ayé kankan ò parẹ́, òfegè gbogbo, irọ́ lásán ni. Ṣe rí scam, scam, scam tá a máa ń sọ yẹn, tipẹ́tipẹ́ ló ti wà. Fraudster tá a máa ń sọ yẹn, tipẹ́tipẹ́ ló ti wà. Àwọn ará bíi wọ́n wá fraud wa ni, wọ́n wá scam wa ni pẹ̀lẹ́sìn yẹn. So wọ́n á lè báyé wa jẹ́, wọ́n á lè gbé gbogbo àwọn mineral resources wa, wọ́n á lè kó. Nǹkan tó wá ṣe nìyẹn.
Ọ́ tó, Ọlọ́run á fi gbogbo wa mọ̀nà. Ah, àbí?
So bí mo ṣe bí mo ṣe sọ, ẹ get
Kò kì í ṣèyàn lọ́nà. Allah ò kì í ṣe, Ọlọ́run ò kì í ṣèyàn lọ́nà.
Ẹ bẹ́ẹ̀ ni, Ọlọ́run ń ṣìyàn lọ́nà bọ̀, Allah máa ń ṣìyàn lọ́nà. Allah ò kì í ṣe Ọlọ́run. Mo ṣe sọ, ẹ lọ get Quran ní èdè English tàbí Yorùbá, èyí tó bá yé yín. So kẹ́ ẹ tó kírun, àwọn kíní tẹ máa ń kà tẹ máa fi ń kírun yẹn, kẹ́ ẹ wá kà á ní Yorùbá. Tẹ bá fẹ́ ṣe, ìyá mi ná, tẹ bá fẹ́ ṣe, ẹ kírun gangan lédè Yorùbá, kẹ́ ẹ wá wo bó ṣe sound. Ẹ wá rí pé ẹ wá wo pé, ah, nonsense
Kí ni màá wá máa wí lédè Yorùbá yẹn o?
Oh, ah, ẹ
No, kí ni màá máa wí lédè Yorùbá yẹn?
Sáré play rẹ̀ fún wọn, a ní fídíò bíbá ẹ̀.
Ǹjẹ́ mọ̀ pé ǹjẹ́ mọ̀ Ẹ jẹ́ kí n play fídíò ìbá ṣe ń kírun lédè Yorùbá fún yín kẹ́ ẹ gbọ́ ìrun kíkí lédè Yorùbá. Ṣe ẹ ready láti gbọ́?
Muhammadu fúnra rẹ̀, wọ́n bóun náà.
Ah ah, àwọn èèyàn ń para o. Ẹ jẹ́ kí n bá yín gbé, ẹ jẹ́ kí n bá yín gbé kinní yẹn jáde, má bínú.
Kí ni nǹkan tẹ́
Àbí ta ló lè àṣẹ òṣìṣẹ́ tẹ́lẹ̀? Ah, ẹ jẹ́ kí n wò ná. Ẹ jẹ́ kí n
Ẹ̀ ń bólé bá yín gbé jáde yẹn, sáré wò ná. Èmi ọ wà tó ti báyìí.
èyí tá a ṣe last, àṣekan last yẹn. Ah, ẹ máa wo ìrun kíkí lédè Yorùbá nìyí o.
Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat, hayya ala salat. Qad qamati salat, qad qamati salat. Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar, la ilaha illallah. La ilaha illallah, Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam.
Allahu ni alájùlọ.
Allahu alákùbá. Allahu alákùbá.
Ẹnìkan tí ó tọ́ láti jọ́sìn àyàfi Allah. Mo jẹ́rìí pé Muhammadu ní òjíṣẹ́ Allah. Wá sí àdúrà, wá sí àṣeyọrí, sọlá títí ṣe tán. Allah ní alájùlọ. Kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfi ṣìgìdì Allah.
Ìkámọ̀ nìyẹn o.
Allahu ní alájùlọ.
Allahu alákùbá.
Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà.
Ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Jew. Ah.
Fatia, Fatia la kà yẹn o.
Quran 47 verse 1 to 5.
Mo náà mo fẹ́ sọ wípé just meaning of Fatia nìyẹn.
Àwọn tó ṣàìgbàgbọ́ tí wọ́n tún ṣẹ́rí àwọn ènìyàn kúrò lójú ọ̀nà
Quran
Kí wá ní different inú kéèyàn kà ní Arabic àti Yorùbá tẹ̀ ń kà yìí?
Allahu.
Ẹ máa gbọ́ náà, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ tún mọ ẹ̀. Quran là ń ká yìí, ẹ máa gbọ́ náà. Ṣe bí Quran ẹ̀yin náà, ẹ máa gbọ́ irun là ń kí yìí, ẹ má jẹ́ ká já àrùn ẹjọ́.
Allahu máa sọ iṣẹ́ wọn di òfo. Àwọn tó gbàgbọ́ ní òdodo, tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ rere, tí wọ́n tún gbàgbọ́ nínú ohun tí wọ́n sọ̀kalẹ̀ fún Muhammad, òun sì ní òdodo láti ọ̀dọ̀ Olúwa wọn. Allahu máa pa àwọn iṣẹ́ aburú wọn rẹ́, ó sì máa ṣe àtúnṣe ọ̀rọ̀ wọn sí dáadáa. Ìyẹn rí bẹ́ẹ̀ nítorí pé dájúdájú àwọn tó ṣàìgbàgbọ́ tẹ̀lé irọ́, àti pé dájúdájú àwọn tó gbàgbọ́ tẹ̀lé òdodo láti ọ̀dọ̀ Olúwa wọn. Báyẹn ni Allahu ṣe ń fi àpèjúwe wọn lélẹ̀ fún àwọn ènìyàn. Nítorí náà, nígbà tí ẹ bá pàdé àwọn tó ṣàìgbàgbọ́, ẹ máa bẹ́ wọn lọ́rùn nìṣó títí di ìgbà tẹ máa fi rí wọn pa dáadáa.
Ah ah.
Ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn.
Ẹ̀yin náà ṣe
Lẹ́yìn náà, ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ gba owó ìtúsílẹ̀ títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́. Ìyẹn wà bẹ́ẹ̀. Tí ó bá jẹ́ pé Allahu bá fẹ́, ìbá gbẹ̀san fúnra rẹ̀ láì la ogun lọ, ṣùgbọ́n nítorí kí ó lè dán apá kan yín wò lára apá kan ni. Àwọn mùsùlùmí tí wọ́n bá sì pa sí ojú ogun, Allahu kò ní sọ iṣẹ́ wọn di òfo. Ó máa fi ọ̀nà ọgbà ìdẹ̀ra mọ̀ wọ́n, ó sì máa tún ọrọ̀ wọn ṣe sí dáadáa. Quran 2 verse 191. Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n, kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde. Ìfòòró lejú pípa lọ. Ẹ má ṣe bá wọn jagun ní mọ́ṣáláṣí Haram àfìgbà tí wọ́n bá ń bá yín jà nínú rẹ̀. Nítorí náà, tí wọ́n bá jà yín lógun, báyẹn ni ẹ̀san àwọn aláìgbàgbọ́. Quran 8 verse 67. Kò yẹ fún ànábì kan láti ní ẹrù ogun títí ọwọ́ rẹ̀ máa fi bá àwọn ọ̀tá rẹ̀ lórí ilẹ̀ dáadáa ní ti pípa. Ẹ̀yin ń fẹ́ ìgbádùn ayé, Allahu sì ń fẹ́ tọ̀run. Allahu sì ní alágbára, ọlọ́gbọ́n. Quran 9 verse 14. Ẹ jà wọ́n lógun, Allahu yóò jẹ wọ́n níyà láti ọwọ́ yín, ó máa yẹpẹrẹ wọn, ó máa ràn yín lọ́wọ́ lórí wọn, ó sì máa wo ọkàn ìjọ onígbàgbọ́ òdodo sàn. Quran 33 verse 61. Wọ́n di ẹni ìṣẹ́bilé níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n, ẹ mú wọn kí ẹ sì máa pa wọ́n tààrà. Quran 8 verse 17. Ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, ṣùgbọ́n Allahu ló pa wọ́n. Àti pé ìwọ kọ́ ló jùkò nígbà tí ó jùkò, àmọ́ dájúdájú Allahu ló jùkò nítorí kí Allahu lè fi àmì wò dáadáa kan àwọn onígbàgbọ́ òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ni. Allahu ni alájùlọ.
Allahu alákòóbá.
Ògo ni f'Olúwa mi, Adóbi. Ògo ni f'Olúwa mi, Ògo ni f'Olúwa mi, Adóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Lọ́ba ni ọlọ́kàlẹ̀ àbùkù.
Allahu ni alájùlọ.
Allahu alájùlọ.
Now, ìyá wa mi ná, tẹ́ bá wá wà lórí irun tí wọ́n ń ka kinní ìṣẹ́ bí tó bá ń ka l'Arabic, ẹ lè mọ̀. Tó bá wà kà fún yín lédè Yorùbá, ẹ rí pé ńgbà tẹ́ gbọ́ ẹ pa wọ́n, ẹ ṣe à àwọn nǹkan tó ń kà fún yín nìyẹn, nǹkan tó wà ní Quran nìyẹn.
Ṣe rí Mo sì máa padà wálé nǹkan sí i ìyẹn tí n bá ti padà lọ, because alẹ́ yìí possibility wà pé ó máa late láti sùn, máa late láti sùn lálẹ́, because I will have to download this. Mo ní láti ní ìmọ̀ nípa nǹkan tí ẹ ń sọ yìí, whether it's true or not.
Okay, we are always here. Tẹ́ bá ní níwọ̀n bá gbà tí àwẹ̀ ṣì wà, tọ́ra wa náà ṣe Ramadan lecture, ibi láti máa ṣe Eidul Fitri tí wọ́n máa ń ṣe yẹn. Nǹkan ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ìyá mi ná, késekése la fún yín yege, tip of the iceberg ní tẹ́ gbọ́ yìí.
Ẹ Ms bàbá ẹ dẹ̀ jẹ́ ń fún wọn láyà kankan tó lọ.
Ẹ ṣe fẹ́, ẹ lè sọ Kùránì yẹn fún wọn kọ́kọ́ lẹ̀ kán fi ṣàmúrelé.
Ẹ ẹ ìyá mi náà fi
So ìyá mi ná, nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn. Ok.
Tẹ bá ti máa jẹ́ kí n mọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ancestor.
Má.
Ẹ jọ, ẹ bá mi gbé Quran 65, Quran 65 aya 4. Ẹ ṣe sáré fi ṣe kán sáré bá wa gbé kán kí ìyàwó sáré wo nǹkan tó wà níbẹ̀ yẹn. Ìyá mi dáadáa, ẹ jẹ́ sáré ka aya Quran 65 aya 4, kẹ́yìn náà gbọ́ nǹkan tó sọ, kẹ́ gbọ́ nǹkan tí Allah sọ ńbẹ̀ yẹn. Ẹ ṣeun, ìyá mi dáadáa.
Now, wọ́n tó gbé dé, ìyá mi náà, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn mùsùlùmí yẹn pọ̀ sálẹ̀ tó ń gbọ́. Wọ́n máa wọ DM yín, wọ́n á máa sọ pé, "Ah, má dá àwọn ọmọ yẹn lóhùn, irọ́ ló ń pa o." Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe, ìyá mi náà. Ìjọ tẹ́ bá fẹ́ padà wá, àwọn àáfàá yẹn tó bá ti wọ DM yín, ẹ sọ fún wọn pé kí wọ́n wá síbí, kí wọ́n join wa gangan, kí wọ́n wá prove wa wrong live. Ní bá a ṣe ń sọ̀rọ̀ ńsìn, tẹ́ bá wòkè, we have over 1,600 watching us now here on TikTok.
Wọ́n stream ẹ̀ ní other platform all over the world ni wọ́n ti ń wò wá. So tó bá jẹ́ pé irọ́ là ń pa, ẹnì kan wá debunk wa ní ojútáyé gbangba làṣà ń ta. Ẹ má jẹ́ kán parọ́ fún yín nínú DM o. Ẹnì kan máa bọ̀ ń ta gbangba. Láìgbà tí ń ṣètò yìí, kò tí ì sí àáfàá ẹyọ kan tó lè sọ pé nǹkan tá à ń sọ ń bí pé irọ́ ni. Wọn ò tó bẹ́ẹ̀ lẹ́yìn kan sá lọ tàbí kan dá síjà. Ẹni kan máa bọ̀ ń bí, ìta gbangba làṣà ti ń ta. Ẹ ṣé gan. So ẹ kà á fún wọn.
Ẹ ṣeun, ms bàbá wa.
Ẹ ṣé bàbá wa ms, ó gbà tọ́ yín. Ìyá wa, tẹ bá lọ sí YouTube, tẹ lọ sí any platform, ẹ máa bá wa ń bẹ̀. Bí àwa ti ń stream, everybody náà tún, àwọn kan náà tún ní big platform tó tún stream wa. So ẹ máa wò bóyá àwọn gbogbo ẹ̀mẹ̀ tó ń sọ̀rọ̀ náà, àwọn náà ti gbà kan ṣe àfáàrí, wọ́n dẹ̀ ti rí ìmọ́lẹ̀, so wọ́n dẹ̀ ń tan ìmọ́lẹ̀ yẹn fún àwọn èèyàn. So a dẹ̀ pè yín kẹ́ wá ṣe nǹkan kan o, a pè yín kẹ́ wá bọ Ògún, kẹ́ wá bọ òòṣà o. So nǹkan tó bá wù yín lẹ lè ṣe, ṣùgbọ́n àwa máa ṣàlàyé ẹ̀sìn fún yín kó lè bá yé yín, kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, nítorí pé àwọn ọmọ tẹ́yìn náà bá bí tẹ́ bá tún bí wọn sínú ilé. Màá fi taratara sọ fún yín pé ẹgbẹ́ òkùnkùn ní ẹgbẹ́ Islam tó wà bá ti ka ilé tán wà nù Quran pé tẹ́ bá fi ẹ̀sìn Islam lẹ́bi tí òfin ṣẹ̀ríà bá wà, pé kí wọ́n pa ènìyàn ni. So ó dẹ̀ wà nù Quran níbẹ̀, àdìsí náà dẹ̀ gbé wá. So ìyá wa àṣẹṣẹ́ gbóhùn sókè.
Ẹ ṣeun bàbá wa, ìyá mi Àmínà, mo kí ìyá wa, ẹ kú sùúrù látàárọ̀. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe. Ẹ ìyá mi náà, ṣé bí ẹ lè ka èdè Gẹ̀ẹ́sì? Màámi, ẹ ṣeun.
Yes.
Ó yá, ẹ jẹ́ kémi àti yín káka kínní, ẹ máa kà lédè Gẹ̀ẹ́sì, kémi máa tù.
As for your woman, past the age of menstruation, in case you did not,
Wọ́n ní fún àwọn ọmọ ẹ jẹ́ ká máa ṣe díẹ̀ díẹ̀ kó lè yé yín sódà máa lè máa ṣàlàyé. Wọ́n ní fún àwọn ọmọ, àwọn obìnrin yín tí wọ́n ti kọjá nǹkan oṣù, àwọn obìnrin yín tó ti wọ menopause tí wọ́n ṣe nǹkan oṣù mọ́. Ok.
Their waiting period is 3 months.
Wọ́n ní àsìkò ìdúró wọn oṣù 3 níṣẹ́ mọ̀ pé tálákì lélẹ̀ iye àyà tán fi àyà divorce, téèyàn bá fẹ́ kọ̀yàn kalẹ̀, òun là ń kà yìí, àyà divorce, talak.
And
So wọ́n wá ní fún àwọn obìnrin yín tí ò ṣe nǹkan oṣù mọ́, tán ti dàgbà nítorí ọjọ́ orí wọn, tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n kalẹ̀, oṣù 3 ní kẹ́ ẹ fi dúró fún wọn. Ẹ continue.
And those who have not menstruated as well.
Wọ́n ní fún àwọn ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù náà, tẹ́ bá fẹ́ kó àwọn ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù tẹ́ fẹ́, oṣù 3 náà lẹ máa fi dó fún wọn.
As for those who are pregnant,
Wọ́n ní fún àwọn ìyá wa tó wà nínú oyún o,
their waiting period ends with delivery.
Wọ́n ní tí wọ́n bá ti bímọ tán sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà, wọ́n lè máa lọlé wọn. So ìgbéyàwó ti tán náà nìyẹn.
And whoever is mindful of Allah,
Wọ́n wá ní ṣe wá ráwọn ọkùnrin tó bá ti ń ṣe tàlá, tó jẹ́ pé gbogbo nǹkan tàlá ni wọ́n máa ń gbọ́ tán, ní nǹkan míì tó ń gbọ́ o.
He will make their matter easy for them.
Wọ́n ní gbogbo nǹkan tó Wọ́n ní ìrọ̀rùn ni.
Easy for them.
Ìwọ tó bá ti ń gbọ́ tàlá, gbogbo nǹkan ẹ, Allah ló máa fi ṣe nírọ̀rùn fún ẹ. Ẹ ṣeun ìyá mi. Ṣé àyà yẹn yé yín mà, àbí kí n ṣe ṣàlàyé, màámi?
Mo understand them.
So ẹ jẹ́ ká wá Ok, so nínú àyà yìí, ó sọ category obìnrin mẹ́ta, àbí?
Mo understand. Yeah.
Ṣe lè sọ category obìnrin mẹ́ta tó mention bẹ́ẹ̀ yẹn? Ṣe lè sọ fún wa mà?
Àwọn obìnrin tí wọ́n bá ti pass menstruation age wọn.
Ok, number one, ẹ ṣeun.
Àwọn tí wọ́n sì ń ṣe menstruation lọ́wọ́.
Rárá, ẹ túkà, ẹ túkà.
Their waiting period is 3 months, and those who have menstruated and those who have not menstruated, àtàwọn tí ò tí menstruate rárá.
Ẹ ṣeun, ẹ ṣeun. Category two, àwọn tí wọ́n ti ṣe
Àti àwọn tí ó lóyún.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. So ọmọ ní lára àwọn obìnrin mẹ́ta tí Allah ń ṣàlàyé ń bíbá wípé táwọn ọkọ wọn bá fẹ́ fi wọ́n lẹ̀, tẹ́ bá wo eléyìí tó wà láàrin yẹn, ó sọ nǹkan kan pé àwọn ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Ẹ jọ, àwọn ọmọ bí ọdún mélòó ni àwọn ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù?
That will be age of 13 downward.
Ni kò tí ì máa ṣe nǹkan oṣù.
Yes.
Downward. Ẹ ṣeun, ẹ ṣeun màmá mi, á dá fún yín. Kí wá ní ọmọ 13 downward ń ṣe nílé ọkọ tó fi di pé wọ́n fẹ́ divorce ẹ̀? Ìyá mi náà, ó ẹrẹ́rìn àbí?
Yà yín lẹ́nu.
Ṣé ok, ìyá wa mi náà ṣá.
Ma?
Mo rí pé àárín yẹn, ẹ má jẹ́ kí n long tì, mo ti rí pé ẹ̀yin náà ti jẹ́.
No, ìyá Àṣẹṣe, ẹ má bínú, ìyá wa mi náà mọ̀ náà mọ̀, ìyá wa mi náà tẹ má bínú, ẹjọ́ ọmọ ọdún mélòó lẹ mọ̀ tí ànábì tó fáìṣà?
N tí mo fẹ́ sọ nìyẹn.
Mi ò mọ̀ o.
Ok, gbé sókè.
N tí mo fẹ́ sọ náà nìyẹn. Bàbá Rasulullah, ìyá ńlá wa Aisha, ǹjẹ́ ẹ mọ ọmọ ọdún tí Rasulullah fẹ́?
Ìyá mi ná.
Yes.
Ǹjẹ́ mo mọ ọdún tí ìyá ńlá wa Aisha jẹ́ nígbà tí Rasulullah fẹ́ tó dẹ̀ bá sùn?
Mi ò láì jẹ́.
Ẹ jọ̀ọ́, bá mi gbáyà yẹn síta. Aṣọ òrìṣà mi ní sọ síta lẹ́nu. Ẹ bá wa gbáyà yẹn síta kí ìyá wa fúnra wọn kán bá wa kà.
This ni now.
Gift ni mo mọ, ẹ bá mi gbé síta, mo mọ pàdé.
Okay. Okay.
Jáde. Kí wọ́n tó gbé àdìsí wa jáde wá, gbogbo lé ẹ bá pa tap, ẹ bá share. Likes wà ní 600 below, that's very poor. A dẹ̀ ní more than 1.6 point báyìí. Ah, ó yẹ ká jọ 1M na social now. Goals wà ní every night, 1 million goals. Ó yá, let's keep it up. Ẹ jẹ́ ká bá pa tap, ẹ jẹ́ ká bá share ẹ̀. Ilé kéwú ńlẹ̀ la Yorùbá ní àwà yìí tágbà tí ń túmọ̀ kéwú sí Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ọmọ aládé Yorùbá wọn á gbọ́ ètò yìí yíká. Tẹ́ bá ti ń bá wa share ẹ̀, tẹ́ ń like ẹ̀. Orí ètò yìí, à ń ké Kùránì ní èdè abínibí lè yí àwọn ìyá wa, torí gbogbo akọ̀tí ẹ̀ ń kéwú ní kúlọ̀ aláwọ̀ aláwọ̀ àmọ̀ túmọ̀ ẹ̀, akọ̀tí ẹ̀ ń ké unbelief, which means ìtàn là ń kà, àdẹ̀ ń ṣe àmì sí lórí. Kúlíwà aláwọ̀ kò jọ mọ́kù, iná àti iná kò jọ mẹ́nìtìn, ìlàfi kùrẹ́ṣì irọ́ ni ìtàn ìlú kùrẹ́ṣì, ìlàfi kùrẹ́ṣì, ìtàn ìlú kùrẹ́ṣì làwọn ṣe àmì sí ilẹ̀ Yorùbá. Ṣé ó bọ́pọlọ mu? Kò bọ́pọlọ mu náà. Ẹ jẹ́ ká jí ọmọ Yorùbá. Àwọn kan ti tàn wá, wọ́n ti kó wa lẹ́rú ọpọlọ, but ní ìsìn báyìí, it's time for us to wake up. Àwọn ìyá tó wọ́n gba ẹ̀sìn lánàá, wọn ọmọ túmọ̀ ẹ̀ ní náà ká ní pọ́nmọ̀ túmọ̀ ẹ̀ wọ́n nígbà wọ́n kàn ti ẹ̀ ń ké pé ah, Ọlọ́run náà ni Ọlọ́run là ń sìn, Ọlọ́run kan là ń sìn o, ṣìgìdì ilé Kaaba là ń sìn. Ọlọ́run ọba ò nílé, Ọlọ́run ọba tó dá wa kò ní ilé. Allah ní ilé, ilé ẹ̀ ní Kaaba. Kaaba ló ń gbé ibẹ̀ náà kọ́lé sí fún. Ó wà ní Kùránì pé kán bá òun kọ́lé òun sí Saudi Arabia, Kaaba. Tàbálẹ̀ fẹ́ sin Allah, àáfò lọ sí Saudi, àdé di Kaaba, máa ní ìwọ Allah mo ti dé o, ìwọ Allah mo ti dé o, èmi rè mo jẹ́ pè rẹ o. Òun náà wọ́n sọ ní di Kaaba pé la ṣẹ̀ríkà làbáyíkà láwọn mọ́ làbáyíkà ní di Kaaba. Kánípọ̀ lọ́hún wà ní kánípọ̀ lọ́hún ni, you don't need to travel there. Ẹ lè pọ́ lọ́hún ní ẹ̀rá yín á gbọ́, ẹ pè ní kíṣìn yín á gbọ́, ẹ pè ní tọ́lẹ̀tì yín á gbọ́, ẹ pè ní bàtúmù yín á gbọ́.
Bàbá àṣẹ òrìṣà, ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ìyá mi Aminat.
Ma.
Ẹ jẹ́ ká jọ ka àdìtì kẹ́yìn náà kẹ́ ẹ ká ṣe bá a ṣe ṣe lẹ́ẹ̀kan, ẹ kà kí n má tú.
Okay.
Ok, màmá mi, ẹ gbọ́n sókè.
That That the prophet married her when she was 6 years old.
Ó ní Ìyá ńlá wa Aisha ni wọ́n sọ ọ́ nínú pẹ̀lú ẹnu ara wọn ni wọ́n fi ṣàlàyé wípé Rasulullah fẹ́ àwọn nígbà tí àwọn wà ní ọmọ ọdún 6.
And he consummated his marriage when she was 9 years old.
Wọ́n ní Rasulullah dẹ̀ gbá àwọn sùn, ó kó ìbásùn fún àwọn, ó bẹ́ǹṣì àwọn, ó gbé wọn débẹ̀.
Báwo lẹ ṣe máa exaggerate ọ̀rọ̀ báyìí, Ọlọ́run máa gbà wá.
Ẹ má bínú ìyá mi. Ó kó dọ̀gí, scissors, àwọn style burúkú, Rasulullah kó fáwọn nígbà táwọn wà ní ọmọ ọdún 9.
And okay, Aisha said, I have been informed that Aisha remarried. Okay, remained with the prophet for 9 years.
Ọ ìyá ńlá wa Aisha sọ wípé àwọn wà pẹ̀lú Rasulullah fún ọdún 9 kó tó di pé Rasulullah jẹ májèlé, kí májèlé tó pa Rasulullah.
9 years.
Ìyá wa Aminat.
Ìyá mi, ṣé ẹ mọ ọmọ ọdún, ẹ jọ, ìyá mi, ṣé ẹ lè imagine ọmọ 9 years nínú brain yín bó ṣe rí?
Ok,
He's a minor.
Sá.
She's a minor.
Wọ́n dẹ̀ sọ fún wa wípé ìwà ni wọ́n fi ròyìn ànábì. Wọ́n ní ìwà ànábì ló dáa jù, pé ìwà ni wọ́n fi ròyìn ànábì. Ìyá mi, èèyàn gidi wo ló lè emulate ìwà tànábì wù ń bíbá ẹ? Ṣé ẹ̀yin gẹ́gẹ́ obìnrin tẹ́ jábíyamọ tó rábíyamọ lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá rí ọkùnrin tó bá di aṣọ ọmọ mi lásán mú, ọmọ mi ọdún 9 tó bá di aṣọ ọmọ mi mú, àbí tó bá fọwọ́ kọ́ ọmọ mi lọ́rùn, tí n bá ní ìbọn, mo lè yìnbọn pa ẹ́. Ká má wá sọ pé kéèyàn wá gbé okó bàbá 53 years, Rasulullah 53 years ní orí ọmọ ọdún 9. Ìyá mi ná, bàbá 53 years ní orí ọmọ ọdún 9. Bàbá ìyá mi, ìyá mi náà, abiyamọ níyìn náà, ẹ lọ obìnrin níyìn náà, ẹ ní brain náà.
Ẹ jọ, ẹ lọ ka Quran, kẹ kàdé, kẹ fẹ̀sùn orí burúkú, ẹ̀sìn òfò àti wèrè mọ́mọ́dù, kẹ bọ́ kúrò nínú ìgbèkùn ìwé tó wá fi tàn wá. A lot of things ni mo lè kà fún yín o, bọ̀ mi ìfẹ́ rush yín. Ẹ ń padà bọ̀, mo sì máa ẹ sì ń padà bọ̀.
Mo lè fẹ́ fún wọn ní, mo fẹ́ fún wọn ní Chanel Bukhari 26:17. Ẹ̀yin sáré báyìí gbé wá kẹfì yẹn fánà everything.
Mo máa lọ sùn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo máa lọ sùn, mo máa lọ school lọ.
Ẹ má jẹ́ kí orí ìyàwó kún orí wọn ti kún already o.
Ẹ jọ̀ọ́, mo máa lọ sùn. Ẹ jẹ́ kí n lọ digress èyí tí mo gbọ́ náà.
Ìyá mi, ẹ lọ sùn, máa retí yín lọ́la, máa expect yín lọ́la. Tẹ bá ń question ẹ wá lọ́la, ká béèrè.
Ẹ máa wá every day, every day kẹ máa wá gbọ́ wa, every day, every day kẹ máa wá.
Ok, mo ti gbọ́.
Ẹ ti gbọ́? Every day 9 o'clock àti wà ń báyìí.
Ẹ̀mí àṣẹ wà ń bẹ̀. Ẹ̀mí àṣẹ wà ń bẹ̀. Ẹ ṣeun, ìyá wa Aminat, ẹ lọ take care ara yín. So we expecting you tomorrow. Ẹ take care.
All right, ẹ ṣé.
Ẹ sáré fẹlẹ́ finish ẹ.
Ah, ó lágbára.
Kẹfì finish ẹ.
Ok, ìyá mi, ó yẹ gbé sókè kí n tẹ́ ẹ̀ka kí n tú.
Jápa o.
Kò sí, ọmọ náà ti sọ fún wọn pé last one yẹn kàn lọ rest.